Àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́. Kí la fi ń jẹ́wọ́? Kí la fi ń ríran? Kí la fi ń tukọ̀? Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ? Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Alábòsí ń kóbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì.
Show me love.
Amóyìnkú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ̀ láì jẹ́ tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tó ń forí jánu, oko nígbàdà lọ́wọ́ oko. Wọn ò ní fẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kan ni. Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Ẹ̀yẹ kókó ní kìíní.
Àyìnkẹ́ Gold.
Oúnjẹ. Okòrè o ọba.
Ẹ o, Kẹ́mi Òjò bá rọ̀.
Lálá orí gbọgbọrọ ó dàbí ọparun. Bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán. Àfàìmùkọ ó gbẹ́kunlé mú. Àfàìtọ́nà ó ríran òru. Alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó mú.
Ọlọ́run máa yọ kó lọ́rọ̀.
Àbọ̀ olóòlù tí fa bẹ́ mọ́ ṣílá. Amóríyá àmàràyá gágá. Okó kìí ṣe kíní, okólókó ń jẹ́. Okólókó ń jẹ́ ìtura ní fún ọmọ.
Àjànàkú òdòbò jẹ́jẹ́. Àwọn àdọ́ni bí ẹni làgì àfi gbà. Gbàs gbàs gbàs.
Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá kí àfi gbàgà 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 gbàgà.
Ẹ̀yin guys.
Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù jàǹgbàlà.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù jàǹgbàlà.
Ẹ ti wájú ẹ.
Òfò lálẹ́ onípẹ́pẹ́ yẹn sọnù.
Ìjùbù ìjùbù ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù ẹbí.
Ó kígbe ẹ fi alẹ́ nu.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù ẹgbà sí.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí oúnjẹ.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù ẹbí sí.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Ìjùbù ìjùbù
Mo ní ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Get your drink ready. Alẹ́ ìmọ̀ alẹ́ ti kẹ́ díẹ̀. Ẹ̀yà.
Ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù ẹbí ha.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù ẹgbà sí.
Inú ilé balùwẹ̀ ẹ̀gbọ́n.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù ẹbí sí.
Ilé ìdáná ilé ẹ̀gbọ́n.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù jàǹgbàlà.
Ẹ jẹ́ kí n gbé mi.
Find your power.
Ẹ jẹ́ n gbé mi sí. Oh, shut up. Shut up. Ẹ jẹ́ n gbé mi sí. Ẹ jẹ́ n ṣe, ẹ jẹ́ n tún jó, ẹ jẹ́ ká jó mi. Ká máa fi pa àwọn èèyàn wá wọlé. Yẹ pátá, bọ́ pátá, fa pátá, èwo ni gan la fẹ́ jù? Ó yá. Ébà.
Èrò ìbò èrò ọ̀fà, ẹ bá mi bẹ̀ sí fa. Onílẹ̀kẹ̀ ogún ọ̀rẹ́ rẹ̀ wọlé tọ̀ mí ò láì wọ pátá wá. Àtàrí àjànàkú yàrí mọ́ mi lọ́wọ́, a kò ṣẹrù akátá. Mo ti gòkè, mo ti sọ yé ojú mi tó dá.
Ébà. Ni mo rí pé ìrí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi lé. Ẹ wo tí mo fi step down. Tí mo fi step down.
Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo bá sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi hàn. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi hàn. Ó ṣọ́gun dọ̀rọ̀ àwẹ̀ ìdí ṣe kùlú ojú mi sọnù mo rí mú e. Mo ṣẹ́gun ọmú, mo ṣẹ́ ti gbàdí, mi ò ṣẹ́gun òbò. Ó farun ẹ̀pọ̀n mi bí mo ti ń dàgẹ́rẹ́ sí ní fáwọ̀ lédè. Ni mo ṣe rí i pé
Àbí ọ̀rẹ́ rẹ̀ ni mo kà sí.
Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo kà sí. Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi hàn. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo kà sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo dà sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi hàn. Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé.
Bí
Pọ̀ wọ́n ti gba fẹ́rẹ́ kọjá. Ọ̀bẹ kọ́mọ lọ́wọ́ ọmọ sọ̀bẹ́nu ó ti ṣe ohun yìí ó ṣe. Dákun sílífà Ádámù méjọ bàbá mi tó jèso ọ̀pọ̀tọ́. Mistake àjọ títì ní sílífà dákúndábọ̀ fi èdè nù. Ṣé ni mi ò mọ̀ pé abẹ́ ọ̀rẹ́ rẹ ni mo dá sí?
Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ jàlá jòló.
Ìdí ọ̀rẹ́ rẹ ni mo fi hàn.
Ìdí ọ̀rẹ́ rẹ̀ jàlá jòló.
Ìdí ọ̀rẹ́ rẹ ni mo kùn lé. Ìwọ ọ̀rẹ́ rẹ ni mo kàn sí.
Ìwọ ọ̀rẹ́ rẹ̀ jàlá jòló.
Ìdí ọ̀rẹ́ rẹ ni mo fi sí.
Ìdí ọ̀rẹ́ rẹ̀ jàlá jòló.
Abẹ́ ọ̀rẹ́ rẹ ni mo fi hàn.
Ọ̀rẹ́ rẹ̀ jàlá jòló.
Bèbè ọ̀rẹ́ rẹ ni mo kùn lé.
Ọ̀rẹ́ rẹ̀ jàlá jòló.
Ìwọ ọ̀rẹ́ rẹ ni mo kàn sí.
Ìwọ ọ̀rẹ́ rẹ̀ jàlá jòló.
Akọ olójú kò mú kò lọ súnmọ́ bí ọ̀rọ̀ náà sún kọ́. Ó dọ̀rẹ́ ìyàwó dọ́mọ àlè gbogbo ejò jíjẹ ni. Ó jẹ́jáwọ́ o má lọ gbé òkú ọ̀run yé àánú ẹ̀ ló ṣe mí. Ló máa rí pé ìdí òkú ọ̀run lòún fi sí.
Abímbọ́lá, keep wishing o. Keep wishing, Abímbọ́lá Yusuf. Keep wishing and keep praying.
Òun ló balẹ̀. Abẹ́ ará ọ̀run lòún balẹ̀. Bèbè ará ọ̀run lòún fi sí. Ìdí ará ọ̀run lòún fi hàn. Ìdí òkú ọ̀run lòún kọ sí. Ìwọ ará ọ̀run lòún kọ sí. Ìdí ọ̀rẹ́ rẹ lèmi bọ́ sí. Bèbè ọ̀rẹ́ rẹ ni mo gùn lé. Ìwọ ọ̀rẹ́ rẹ ni mo kọ sí. Ìdí ará ọ̀run lòún bọ́ sí.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú lé làákàrà lé o. Ẹ máa kó ewu ọ̀nà là ń kérò ọ̀nà. Olúyínká dé, yèyé takọtabo dé olóhùn àrò ẹlúlu fàjò ẹyẹrẹ.
Jess wanted to start a business when something surprising
Lékeleke lékeleke tí mẹ́fúrẹ́ tàjọdé o, adé orí ọ̀kìn kò jọ tẹ́yẹkẹ́yẹ. Mi ẹ kú lé là ń kára lé o, ẹ máa kó ewu ọ̀nà là ń kérò ọ̀nà. Àwòkọ́ dé olóhùn àrò ẹlúlu fàjò ẹyẹrẹ. Orí mi máma jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ o. Ẹ̀dá mi máma jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ. Orí mi ò má jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ o. Ẹ̀dá mi mọ́mọ́ jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ. Bókó bá wọnú òbò tán, òde lẹ́pọ̀n ń gbé. Bókó bá sunú òbò, ẹ̀pọ̀n àsùtà. Orí mi má jalè ó gbọ́ ọkọ mọ́ mi lọ́wọ́. Mo ti dé, ìbàrẹ̀ ni mo ṣe olùdá oko. Ìbàrẹ̀ ni mo ṣe o, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá ọmú, olùdá idọ̀. Ìbàrẹ̀ ni mo ṣe. Ìbàrẹ̀ ni mo ṣe. Ìbàrẹ̀ ni mo ṣe òòṣà òkè. Ìbàrẹ̀ ni mo ṣe o, gbẹngbẹ̀lẹ̀kú tí ń gbénú àwọn ọ̀run. Ìbàrẹ̀ ni mo ṣe. Ìbàrẹ̀ ni mo ṣe. Alámọ̀lẹ́rẹ́ alọ́mọ túbọ̀ ọ̀rọ̀. Ìbàrẹ̀ ni mo ṣe. Ìbàrẹ̀ ni mo ṣe òòṣà òkè. Ìbàrẹ̀ ni mo ṣe òòṣà òkè. Ìbàrẹ̀ ni mo ṣe òòṣà òkè. Ẹjọ́ ojú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́, káàbọ̀ sórí abala ètò yìí. Ẹ káàbọ̀, ẹ kú dédé wò iṣẹ́ dáadáa ni mo bá yín. Ajíṣe bí Yínká là ń rí. Ọ̀yọ́ Yínká ò ní ṣe bí bàbá ẹnìkan kan. Ṣàlàáfíà lẹwà. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò yìí. Mo ní ètò yìí máa dùn díẹ̀. Ẹ ti rí ẹgbẹ́ drink yín fẹ́ni tó sọ pé òun fẹ́ lọ ra Hollandia. Ẹ wò kí ni chocolate drink mi ti tán. Bó ṣe tán, mo dẹ̀ ra ilé mi náà ni. Ẹ bá rí ilé mi, mo ní mini bar ńbẹ̀. Mo dẹ̀ rọra gbé Baileys mi jáde, mo ra fi ń ṣayé fúnra mi. Ọlọ́run ò ní jẹ́ ká rí bànújẹ́. Ẹni òkú tó ti kú òun ni ò lè ṣayé. Ọlọ́run ò ní ṣe wá ní òkú. Ní èní, a máa máa sọ̀rọ̀ lórí jápátá, yẹ pátá, bọ́ pátá. Mo ti fi update yẹn síta tẹ́lẹ̀, but nǹkan tí mo fẹ́ ká sọ̀rọ̀ yìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, a máa ń believe wípé nínú ilé tá a bá wọ pátá, ó máa ń jẹ́ kí ara ọkùnrin tètè yá. A máa ń believe wípé tá a bá wọ pátá, Láti bọ́ pátá ká tó dóra wa. Ó ní mo ṣe mú topic wá sí bíbá ilé ni pé kí n tó sọ̀rọ̀ lórí ẹ̀, àwọn ọkùnrin wọ́n máa pè wọlé, obìnrin náà máa pè wọlé. Ẹ̀yin ọkùnrin, a lè sọ torí ẹ̀yin ọkùnrin míì, ẹ máa ń like láti lọ jí òbòdó, kẹ sáré ṣe quickie, kẹ ní pé kí obìnrin ọkùnrin kó obìnrin kó sáré ṣí ẹ, kó sáré ẹ fi ọwọ́ yẹ pátá. Èwo gan lẹ fẹ́ràn jù, ẹ̀yin ọkùnrin? Ṣé kẹ fi okó ja pátá ni? Mi ní pátá mi láwọn tó ń wọ pátá owó ẹ pátá àlájá o, àwọn tó ń wọ pátá àfàdékùn, àwọn tó ń wọ pátá dìgbà tábí pé wọ́n lo àgádágodo, wọ́n fi tilẹ̀kùn òbò wọn o. Irọ́ o, à ń sọ̀rọ̀ pátá, àwọn soft pátá, àwọn bóyá bí àwọn soft, àwọn tissue pátá, àwọn G-string tó dáa. Tí ṣé kọkùnrin fi okó já pátá ni? Ṣé òun lẹ like jù ni? Ẹ̀yin ọkùnrin, èwo ló ń dùn mọ́ yín jù? Kẹ́ fi okó já pátá, àbí kẹ́ ra mú ọwọ́, kẹ́ ra fi yẹ pátá sẹ́gbẹ̀ẹ́ kan kí ẹ lè make way fún, kẹ́ lè make way fún oko yín, àbí kẹ́ fokó yẹ pátá sẹ́gbẹ̀ẹ́ kan? Ẹ jẹ́ káwọn Princess Ade wọ́n ní bọ́ pátá is very good. Àbí ẹ fẹ́ kóbìnrin fúnra rẹ̀ bọ́ pátá? Èwo gọ́gọ́ lọkùnrin nífẹ̀ẹ́ jù? Ìwọ obìnrin, èwo ló nífẹ̀ẹ́ jù? Ṣé èwo ló ti ṣe rí? Ṣé o ti wọ́n ti fi pa okó yẹ pátá sẹ́gbẹ̀ẹ́ kan, àbí wọ́n fi ọwọ́ wọ́n fi yẹ pátá, àbí o bọ́ pátá? Èwo ló gbádùn jù? Ẹ má gbàgbé wípé ẹ̀yin obìnrin náà, àwa náà, ẹ lè lọ sáré lọ jí okódó. Okó tẹ́ ti jó dídó, èwo lẹ like jù? Ṣé èyí tí ẹ bọ́ pátápátápátá ni? Nǹkan kan ló dá mi lójú. Ṣé ẹ rò bí wípé téèyàn bá bọ́ pátá nínú ilé, èwo lẹ rò pé ó máa fix sexy sọkùnrin jù? Kó gbé bọ́ pátá nínú ilé tóun àtọkọ ẹ̀ ń gbé, àbí tó bá wá ọkọ lọ kó má wọ pátá sábẹ́ aṣọ? Èwo ló wà sexy jù? Èwo lẹ rò pé ọkùnrin máa like? Kọkùnrin kò ṣí aṣọ ẹ̀kọ́ rí pé lábẹ́ ìwọ náà ó tiẹ̀ ti múra wá, kò sí pátá lábẹ́ aṣọ tó wọ̀. So já pátá, yẹ pátá, bọ́ pátá, èwo gọ́gọ́ lọkùnrin nífẹ̀ẹ́ sí jù? Já pátá, yẹ pátá, bọ́ pátá, àbí bóyá bí bó ṣe máa ń fi àwọn ọkùnrin ṣe máa ń fi àìdí àsáré yẹ pátá nídìí àwọn ọmọ ọ̀dọ̀ nǹkan kan, àbówò lọ like jù? Ìdí tá fi fẹ́ sọ kínní ni pé kí àwọn obìnrin wa kọ́ lè mọ lára àwọn nǹkan tí ẹ̀ ń rí níta tó ń entice yín, kọ́ lè mọ. Á mọ̀ wípé anything tá bá ṣe, ọkùnrin tó bá máa ṣe á ṣe anyways, but kọ́ lè mọ nǹkan tó ń entice yín ta, káwọn náà tiẹ̀ lè meet up to standard. Àwọn obìnrin mi náà tá à ń sọ, àwọn náà, ìmí inú wọn máa ń like bọ́ pátá, ìmí inú wọn máa ń like yẹ pátá, ìmí inú wọn máa ń like fi okó já pátá. Èwo gọ́gọ́ lobìnrin fẹ́ràn jù? Gẹ́gẹ́ bí obìnrin, èwo ló like jù? Ṣé já pátá ni? Ah, mo ti ń gbọ́ já pátá is the best. A sọ pé pátá àlájá o. Ah, oh God, àwọn hello, ẹ káàbọ̀ sórí abalẹ̀ ètò yìí.
Ìgbà tí ìka kalẹ̀.
Ẹ kàlẹ́. Ṣọ́kùnrin ló ń pè é. Èwo lẹ fẹ́ràn jù sà? Yẹ pátá, já pátá àti bọ́.
Ẹ wò ó, ṣe program tẹ̀ ṣe àdúgbò tẹ́ kí ni gbọ̀ngàn lẹ́ ń bá wí ni.
Ok.
Like 16 years ago ní Nàìjíríà, ìyàwó mi bank manager ni, ọmọ fẹ́lẹ́ ń gbé sàlẹ̀ lé wa, ẹ pé ọmọ ọ̀dọ́ ni. Ẹnu step màmá yọjú wò, má dẹ̀ máa do, màmá yọjú, màmá sọ́yà gbogbo yóò ń bọ̀.
Ẹ dẹ̀ máa dú ọmọ ọ̀dọ̀.
So ògùn àjíjọ́ ló dùn gan.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ máa yọjú, ẹ dẹ̀ máa dú ọmọ ọ̀dọ̀ mẹ́nu step. Báwo lẹ ṣe máa ń adjust pátá ọmọ ọ̀dọ̀ yẹn? Ṣe máa ń já pátá ẹ̀ ni, àbí ẹ máa ń fọwọ́ yẹ pátá ẹ̀?
Màá yẹ sẹ́gbẹ̀ẹ́ ni ọ.
Ẹ máa
Mo gbọ́ fún gàmẹ́mbà yìí. Mo gbọ́ ẹni mo rántí jọ yẹn.
Ẹ máa báwo lẹ ṣe máa ń fọwọ́ yẹ sẹ́gbẹ̀ẹ́?
Ìgbà míì kan kò ní wọ́n pátá wá gan, màá kàn pẹ̀lú ìrò tó bá ń lẹ́nu ọ̀nà tí màá tí máa dé tí màá yọjú wò. Tí màá yọjú wò náà bóyá omi ń bọ̀.
Ok, ṣé nǹkan tó ń dùn mọ́ yín ni bẹ́ ṣe ń yọjú, tẹ́ ṣe ń jídó yẹn, bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń fi ọwọ́ yẹ pátá yẹn, ṣé yẹn ló ń dùn mọ́ yín ni, àbí ìyàwó yín ni ò fún yín lóbòdò?
Òbò tí tọ́kùnrin bá jí ní ó bá ń gbádùn jù.
Ok, tẹ́ ń jídó yẹn.
Òun lọkùnrin máa ń láìkì jù.
Tẹ́ bá wá fi ọwọ́ yẹ pátá yẹn sẹ́gbẹ̀ẹ́, báwo lẹ ṣe máa wá do? Torí orí step ni, position wo ló máa take? Ṣó máa yọ̀dí sẹ́yìn ni, àbó máa fọwọ́ mú rail step dání?
Ó máa yọ̀dí sẹ́yìn ni, bá tí wọ́n pín fún ní ojú ìbẹ̀ báyìí, bá ti la ọbẹ̀ báyìí, ó dọ̀bẹ̀ nìyẹn.
O ṣé tóun bá ti yọ̀dí sẹ́yìn gan, òbú ẹ ti lami?
Ó ti lami nìyẹn.
Ọdún wo, ọdún mélòó lẹ wá fi dún ọmọ ọ̀dọ̀ yìí tíyàwó yín ò mọ̀?
Mo tó títí tó fẹ́ di àdìgbò mọ́.
Irọ́ ni òyàwó yẹn náà wà ń kọ́kọ́ kò dẹ̀ lóyún.
Mo tó kọ́ ọ́. Kò lóyún o.
So now, ẹ wá bá wa sọ fún àwọn obìnrin, èwo ni ẹ rò pọ́kùnrin like jù? Kóbìnrin fọwọ́ ara ẹ̀ bọ́ pátá, kí ẹ fọwọ́ ara yín.
No, ìyẹn ò kì í dùn jẹ́ tàbí normal thing, normal thing everybody máa ń rí all the time. Mọ̀ àjídó yẹ kẹ́kọ̀ọ́ ká jí ayé dó láì bọ̀ pátá láì ṣe ọ̀kan tó kò kó wọlá pátá. Irú bẹ́ẹ̀ mi ti wà ní ìsìnbá yìí tí wọ́n fẹ́ dógò. Mi ò máa ń tó sọ kí má bọ̀ pátá ní obìnrin.
Kẹ má bọ́ pátá dùn, báwo lẹ ṣe wá wá do tẹ́ ẹ bá bọ́ pátá ń di ẹ̀?
Màá fọwọ́ yẹ sẹ́gbẹ̀ẹ́ ni.
Ok, bọ obìnrin ò ní wọṣọ, ẹ kọ́ra fọwọ́ yẹ pátá sẹ́gbẹ̀ẹ́, ẹ dẹ̀ do.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ń ṣe, ṣé ìyàwó yín máa ń gbà kẹ́ ṣe yẹn, àbí ń bo lẹ ti máa ń ṣe yẹn?
Ah, èmi prefer, mo prefer pẹ̀lú ẹni pẹ̀lú obìnrin tí wọ́n fẹ́ bá ṣe anything.
Bọ̀ ṣé ìyàwó yín máa ń gbà? Ṣé ìyàwó yín máa ń gbà? Ṣó understand?
Mọ́tà obìnrin lè kí n gba gbogbo nǹkan bẹ́ẹ̀.
Ah, òyìn ẹ̀dẹ̀lẹ̀ yìí fẹ́.
Àyẹ́ ló dùn jù.
Ẹ ṣe, ẹ jẹ́
Ẹ máa rántí all the time, ẹ máa rántí wọn sí memory all the time.
Ẹ ṣe o. Já pátá, bọ́ pátá, yẹ pátá, ó là ń ṣe lálẹ́ yìí. Ẹ jẹ́ ká gbé kọ́ mi. Mo a fẹ́ káwọn ìyàwó lé mọ̀ nǹkan tí àwọn ọkùnrin fẹ́. Ẹrẹ́ni tó ti kọ́kọ́ pè wọlé, kọ́ọ̀lù ti lọ́gán o. Já pátá, bọ́ pátá àti yẹ pátá, èwo ló dùn jù? Gẹ́gẹ́ bí obìnrin, èwo ló ti ṣe rí, èwo ló gbádùn jù? Ṣó nígbà tó bá bọ́ pátá? Gẹ́gẹ́ bí ọkùnrin, èwo lẹ fẹ́? Ṣé ẹ fẹ́ kọkùnrin kóbìnrin bọ́ gbogbo pátá ni, àbí kẹ́ fọwọ́ yẹ pátá sẹ́gbẹ̀ẹ́, àbí kẹ́ fi okó já pátá, àbí kẹ́ ní kí wọ́n bọ́ pátá, àbí kẹ́ já pátá? Èwo lẹ fẹ́? Hello.
Hello, ẹ kalẹ́.
Ẹ kalẹ́ sà, ẹ kalẹ́ o.
Ẹ kú ètò.
Yes sir.
Ètè mi like jù kí n máa yẹ pátá, because tí èèyàn bá ti fẹ́ ní sex, gbogbo body bá ti máa, gbogbo ara mi máa ti máa gbọ̀n ni. Ní sùúrù darling, bẹ́ẹ̀ sáré bọ́ sọ náà, mi ti ẹ̀fẹ́ ní sùúrù mọ́. Tí bá tẹ ẹ̀kọ́ wá pé kí ẹ̀kọ́ sọwọ́ kan yẹn ni máa ń gbádùn jù. Ṣe tí bá yẹ pátá yẹn, mi ò lè parọ́ fún yín, Ọlọ́run bá ń gbọ́. Tí bá wà níbi iṣẹ́, tí bá rántí báyìí, máa gbàdúrà kí n close kí n máa lọ lé ni.
Bẹ́ẹ̀ ṣe Ẹni sùúrù, ṣé tẹ bá yẹ pátá àbí tó bá bọ́ pátá, èwo lẹ máa ń ló máa ń wà lọ́pọlọ yín?
Ṣe rí èyí tó máa ń kú àkérésì jù, mi lè parọ́ fún yín. Ìbá ìgbọ̀n máa ń já pátá ní bó ti já ṣòkòtò mi gan rí. Ṣé èyí tó máa ń wà kérésì jù ni pé kéèyàn yẹ pátá yẹn ọ kì í já pátá tó, because òun máa sọ pé, à ẹ ní sùúrù náà, à ìbẹ́ yìí lẹ ṣe kinní kan ni, ẹ jẹ́ kí n bọ́ṣọ náà, ń bá bọ́ṣọ tán. Kò ń bọ́ṣọ ńgbà mí, mi lè parọ́ fún yín. Kò tó bá dé skirt yẹn, máa ká sókè ni. Aṣọ ẹ̀ mo ti mọ ní mo ti ṣe méje méje, mo mọ ti máa yọ bra. Tí bá ti gbé ọ̀yẹ́ síta tí mo ti gbé sẹ́nu, gbogbo orí òun gan máa dàrú ni. Tí bá ti wá fọwọ́ bá kò fọwọ́ ẹ̀, tí bá ti wá fọwọ́ sáré ẹ̀ yé o fẹ́ pa mí, okó yẹn máa tẹ̀lé bẹ́ẹ̀ ni.
So ṣókó lẹ fi Ṣókó lẹ fi yẹ pátá?
Bàbá ṣẹ̀ṣẹ̀ wá ṣe. Nínú ọwọ́ ni màá fi ṣe, ọwọ́ ni o.
Ọwọ́ lẹ fi yẹ.
Ni o.
Ok, báwo lẹ ṣe máa wá sustain?
Yes, Ọwọ́ yẹn náà ni màá fi finger ẹ̀. Tí bá ti finger ẹ̀, tí bá ti rí pé òun náà ti wet, definitely ó ti ń ṣe nìyẹn.
So nínú ẹ ní bọ́ pátá kẹ tó finger ẹ̀?
Máa fi bẹ́ẹ̀ ni. Tó lómi ìdí bọ́ pátá o, ah, bọ́ pátá bàtí wá sí òye ó máa pẹ́ ẹ̀gbọ́n tó bá ti ń bọ́ pátá ẹ̀ long thing ni, ó lè ara lè tension lè má sí mọ́, but for that fact yẹn tó bá ti wá tí bá ti ṣe yẹn, ayẹ̀ṣẹ̀ wá gbádùn ẹ̀. Máa ní ìdìbò sọ pé òye fẹ́ ní kí n bọ́ sọ ń fi ayé ṣé èèyàn kan lòun ni. Àwa ní kò ń gbádùn ẹ̀.
Báwo ṣe mọ̀ pé
Ìgbà míì tá a bá fẹ́ jáde.
Ṣe mọ̀
Ṣé ń gbọ́ mi? Ìgbà míì tá a bá fẹ́ jáde.
Ẹ mò ń gbọ́.
Ṣé ń gbọ́ mi mà?
Ẹ.
Tá a bá fẹ́ jáde, àá ti múra tán, gbogbo àwọn kan tó máa ń àá ti múra tán pé à ń jáde lọ, àá ti wà dírẹ́sì nínú àti múra tán. Ah, bàkọ́ sí gbogbo, ah, tí ẹ̀ wá náà sí, ah, ṣe bí nígbà tí kúrò àpárá bó ṣe múra yẹn, bẹ́ẹ̀ ni máa ṣe do bẹ́ẹ̀ pẹ̀lú aṣọ yẹn, pẹ̀lú pátá yẹn.
Ẹ ṣé máa Ok, ṣé pátá yẹn ṣókó lẹ máa fi sustain yíyẹ ni, àbí báwo lẹ yẹ mọ̀ pé tẹ bá yẹ fọwọ́ yẹ pátá, tẹ fokó sí, pátá yẹn máa sún? Báwo lẹ ṣe máa sustain? Ṣe máa fi awẹ́ òbò míì?
God bless you ma, God bless. Kẹ́ni tí bá ti fọwọ́ yẹ pátá yẹn, tó kù yẹn bá ti wọlé, àti pátá o àtòbò yẹn máa sí ilẹ̀ kó ń tààtì papọ̀ mọ́ mi ni.
Pátá ẹ máa dó pátá mọ́bò náà ni.
No, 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 ẹ ti jẹ pé pátá máa kan, ó máa kan ó máa kan, ó máa kan oko yẹn.
orí oko.
Bọ̀ tó bá ká òun náà lára ń gbà mí, àfọwọ́ bá mi adjust yẹ, tó bá sọ pé a máa fi pé kò tí ì kàn bí tó fẹ́ kó kàn, òun náà á ẹ̀ṣẹ̀ àfọwọ́ ga fúnra ara ẹ̀. Àtàbá ti bá wa ní àwọn máa ga máa ń sọ àwọn òun lè parọ́, òun enjoy ẹ̀. So ṣe ní gbogbo àwọn kan funny funny things yẹn ló máa lè máa enjoy ní sex jù.
Okay, so
Normally obìnrin máa sùn sórí bẹ́ẹ̀ jẹ́ ní ìfẹ́ láìkẹ́ rárá, bọ̀ tó bóyá ó wà kitchen táwọn ọmọ òsì ń bẹ̀ sáré akọ́kọ́ máa ní aṣọ́hun ọ̀rọ̀ aṣẹ́wó kọ́ lélẹ́yìí o. Nǹkan tí mo ń enjoy gangan nìyẹn.
So, ẹ̀yin
whatever, anytime tá a bá ti wá ní class, tí bá rántí bá ṣe ń ṣe yẹn, èmi ò ń bá ìyàwó mi jà ọ̀ sórí mo máa fẹ́ dópò o. Kò sóró ìjà ìjà lè jà, máa dó ẹ.
Ok, ẹni sùúrù, ṣé ẹ fi pé irú oní yíyẹ pátá sẹ́gbẹ̀ẹ́ yẹn, ṣe rò pé ìyẹn náà gan, torí bí nǹkan tí obìnrin máa gbádùn, ṣó ṣeé ṣe tẹ bá pè ń jọ mi kókó wùdó Nítorí ẹ̀, ṣóun náà máa ń gbádùn ẹ̀?
Ó máa ń gbádùn ẹ̀ bàjẹ́ bàjẹ́, bọ̀ òun kàn máa ń fi pé jàmbá táì nígbà tó lè máa tijú pé à kí wọ́n máa kí báyìí bá lọ máa fi ìpa aṣẹ́wó lòun, ẹ jẹ́ kó ń bọ́ra náà, jẹ́ kó ń clean, jẹ́ kó lọ shower náà, jẹ́ kó ẹ understand. Àtàìsí nígbà míì gan máa ń sọ tó kó bá wùn ẹ́ tó máa kó tó máa wà fẹ́ ìdílé relationship gan lélẹ́yìí o. Tó kó bá wùn ẹ́ tó, tell me you want to fuck. Obìnrin ní àná ẹ̀ ká má fẹ́ pé aṣẹ́wó lòun. No, kì í ṣe pé aṣẹ́wó wọ́n á máa wùn ẹ́ dó, o ò ní lè sọ̀rọ̀ sọ̀rọ̀ gbà ní èdè ìlú ẹ̀rọ ní kátínà àti bákan fi gbọ́dọ̀ àti
Ìjẹ́ ẹni sùúrù o, ìjẹ́ máa ń fi tẹ bá lẹ bá ṣe mọ̀ pé tẹ bá ti dó wọn pẹ̀lú pátá yíyẹ. Mo fẹ́ béèrè question dára kí n tó gbé call mi, torí mo rí pé àwọn calls mi wọlé. Ìjẹ́ máa ń fi ìjẹ́ ti ẹ ti fi okó dún ọyàn wọn láàrin méjì rí tọ́dẹ̀ gbádùn ẹ̀?
A máa ń ṣe yẹn, nǹkan tí máa táìmì lè parọ́ fún yín, most times máa ń ṣe yẹn ni pé tó kó bá wùn mí, tó bò bá wùn mí dó, bí tó bá ń menstruate lọ́wọ́, máa pa ọyàn pọ̀. So ìjọ mi náà dẹ̀ rèé, so tí bá ṣe fún bẹ́ẹ̀ tó enjoy ẹjọ́ mi náà dẹ̀ rèé, á ní ká ṣe orúkọ tá a ṣe ń jọ yẹn. Gbogbo nǹkan tí àwọn girlfriend máa fi tó máa fi ń take advantage ọkùnrin nílé nìyẹn.
Torí àwọn girlfriend náà yẹ pátá fún yín, àbí?
Gbogbo nǹkan ló máa ṣe fún yín. Wọ́n máa dóyàn bíi but ìyàwó ilé mi náà ó gbúdọ̀, but a máa ti jí pé à kọ́ máa sọ pé ìyá yìí kí ọkọ ọmọ máa sọ pé aṣẹ́wó lòun. Gbogbo ìyàwó ilé mi ó ní style burúkú burúkú pé àlè ẹ̀ ló wà lọ́ máa ṣe fún ta. Àlè ọkùnrin ló máa lọ́ máa ṣe fún ta. Then ọkùnrin náà dẹ̀ rí nǹkan tó lè ṣe fún ìyàwó ẹ̀ lé a lọ́ máa ṣe fún wọn, máa enjoy ara wọn, kò sí wọn ò lè ever get out of themselves.
Àwọn ọkùnrin, àwọn obìnrin kan ti sọ pé àwọn wọn láwọn máa lọ yẹ, àwọn máa lọ yẹ pátá wò. Ẹ ṣe, ẹ jẹ́ ká gbé kọ́ mi. Ìta ń sọ lálẹ́ yìí ni yẹ pátá, já pátá, bọ́ pátá. Èwo gan-an lobìnrin gbádùn jù? Èwo gan lọkùnrin gbádùn jù? Èwo gan lẹ́yìn ọkùnrin fẹ́? Nítorí ẹnìkan ti gbà mí. Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ̀yin ọkùnrin ẹ máa lọ ṣe pípẹ́, ẹ máa ń dún ọmọ ọ̀dọ̀, ẹ máa ń dún ọ̀rẹ́. Ṣé ẹ ń fọwọ́ yẹ pátá ni? Ṣé pátá yíyẹ̀ lẹ fẹ́ ni àbí bíbọ́ pátá? Èwo gan lẹ fẹ́ gan? Èwo gan lẹ fẹ́ tíyàwó yín ò ṣe fún yín? Ní ta fẹ́ sọ lẹ́nìí ni ẹ̀. Ìwọ obìnrin náà, èwo ló prefer? Bíbọ́ pátá, yíyẹ pátá? Làfúnkì oníkọ́kọ́ onípẹ́pẹ́yẹ sọnù. Èwo ni ìwọ ọkùnrin fẹ́ gan? Èwo lobìnrin fẹ́? Yíyẹ pátá, bíbọ́ pátá àbí wíwọ́ pátá? Ẹ jẹ́ ká gbọ́ kínní.
Hello, Àǹtí Yínká, ẹ kálẹ́, ẹ kúrọ̀lẹ́. Mo ń gbádùn program yín gan-an.
Ẹ ṣé jàre, ìyá mi.
Mo gbádùn ẹ̀ gan-an ni.
Ẹ ṣe, ẹ̀kọ́ là ń kọ́, ó lè dàbí yẹ̀yẹ́ bẹ́ẹ̀, ẹ̀kọ́ là. Sorry.
Hello, Àǹtí Yínká, ẹ kálẹ́.
The number to call is +447404. Ẹ bá mi type number mi, +447. Àwọn tó ti ní nọ́mbà mi tẹ́lẹ̀ náà pè yẹn, mi ò tí ì pè nọ́mbà, so now ẹ jẹ́ ń pè nọ́mbà mi: +447404851234, +447404851234. Nǹkan tá à ń gbé yẹ̀wò ni jápátá, bọ́pátá, yẹpátá láti doko. Èwo gan lẹ́yìn ọkùnrin fẹ́ jù? Ṣé quickie lẹ fẹ́ ni àbónísùn sí bẹ́ẹ̀dì? Èwo lẹ fẹ́? Ẹ jẹ́ ká jọ sọ. Obìnrin náà, èwo lẹ fẹ́? Bọ́ pátá, já pátá àti yíyẹ pátá? Ẹ má bínú, èèyàn kan ti pè mí. The number to call is +447404851234. Torí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń ṣe mistake, a kì í mọ̀. No, I don't want to call this person. Hello, hello, hello sir o. Èwo gan lẹ fẹ́ gan sir? Yẹ pátá, já pátá àti bọ́ pátá? Èwo lẹ fẹ́ nu mẹ́?
Kéèyàn yẹ sẹ́gbẹ̀ẹ́ yẹn ló dáa.
Kẹ yẹ sẹ́gbẹ̀ẹ́, yẹ pátá lẹ fẹ́. Báwo ni, kí ni adùn tó wà nínú yíyẹ pátá sẹ́gbẹ̀ẹ́? Ṣé ìyàwó yìí dẹ̀ máa ń gbà láti yẹ pátá àbó máa ń bọ́ pátá tán ni?
Ṣé mọ̀ pé táìmù tí ẹ bá lọ ń ṣeré lọ́wọ́ yẹn, tó bá lọ ń bọ̀ lọ́wọ́, ara gan lè sáré kọ́kọ́ lọ lẹ́ẹ̀kì ìgbà táìmù tó fi máa bọ̀ yẹn, á grow yẹn. So tí téèyàn bá ti yẹ, kéèyàn kọ́kọ́ máa gbádùn ẹ̀ lọ́nà. Bó bá ṣe ń lọ yẹn, tí pátá yẹn náà ra ń ha lẹ́gbẹ̀ẹ́ yẹn, tó tún ra ń ha lẹ́gbẹ̀ẹ́ yẹn, yẹn náà adùn ni.
Ṣé pé tí pátá bá ń ra orí okó, adùn kan tún nìyẹn, ẹ̀yin máa ń fìlẹ̀, ẹ̀yin ọkùnrin máa ń fìlẹ̀ pó dùn?
Ẹ tó bá tẹ ẹ mọ̀ pé bó bá ṣe ń lọ tó ń bọ̀ yẹn, ó máa máa há lẹ́gbẹ̀gbẹ́ ẹ̀gbẹ̀gbẹ́ yẹn náà á tún ìtàn nìyẹn.
Ok, Ẹ jẹ́ ká gbé call mi sà. Hello. Ẹ má pè mí ṣeré. Tẹ bá pè mí ṣeré, mo lè block yín. Ẹ jọ̀ọ́, ẹ má pè mí ṣeré, mi ò ṣeré. Bọ́ pátá, yẹ pátá àti já pátá, ohun tá à ń ṣe lálẹ́ yìí nìyẹn. Èwo gan ló dùn jù? Èwo gan lobìnrin gbádùn jù? Èwo gan lọkùnrin gbádùn jù? Kí ló mọ́kùnrin, kí ló mú yín lọ ṣe quickie? Hello? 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 Hello, à ń gbọ́ yín o. Hello?
Hello.
Hello, mo ń gbọ́ yín sà.
Hello.
Hello sà.
Ah, hello àti Yínká.
À ń gbọ́ yín sà.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ètò.
Yes sà.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ mà.
Yes sir.
Èyí tó máa ń dùn jù dáadáa.
Ẹ.
Kóbìnrin má bọ̀ yẹ, ó máa ń dùn.
Ṣé pé kó má bọ̀ bí kó má bọ̀ bí ti báwo ṣe?
Kó má wàhálà kan kó má bọ̀, kó má bọ́ pátá yẹ, kó kàn á fi la ojú rẹ kéké sókè yẹn ra yẹ ojú pátá yẹ, ó máa ń dùn débi pé kóbìnrin mọ́ expect pé òun fẹ́ dùn nígbà yẹ. Pé yẹn kàn máa dùn lójijì, òun ló máa ń dùn jù tí ò ní expect pé yẹn fẹ́ dùn nígbà yẹ.
Ok.
Ó máa ń dùn gan.
Èyí tí obìnrin bá lọ wọ pátá tó fi ojú abẹ́ òbò gangan sílẹ̀, ojú òbò gangan tó máa gbà wọlé, tóbìnrin bá wọrú àwọn pátá yẹn nǹkan pátá ni o, ṣùgbọ́n ibi tó ọkọ máa gbà wọlé gan kò sí cover ń bẹ̀, ó máa wọlé nìyẹn ńkọ́?
Inú ọ́fíìsì.
Ṣé ìyẹn ò dùn? Ìyẹn báwo nìyẹn ṣe rí compare to oní yíyẹ pátá, àbí yíyẹ pátá ló dùn jù?
Ìyẹ́ máa já wọlé ni. Ó máa já wọlé, eléyìí máa ń dùn because okó yẹn máa tight, so ibi tó bá já yẹ, ó máa tight mọ́ okó yẹ.
Ṣé níbi Ṣé ó ní pípátá yíyẹ yẹn?
Ìyẹn náà máa ń dùn gan. Onípa no, oníbi tí ó tó kó yẹ kàn máa fi wà níbi ojú ihò yẹ, pé okó kàn máa lu ihò. Ó kàn wọnú ihò yẹ pátápátá yẹ, ìyẹn máa ń dùn gan because kò ní expect, òjijì ní bínú ọ́fíìsì.
So Oníjápátá nìyẹn, pé fokó jápátá nìyẹn.
Jápátá.
Jápátá.
Nínú ọ́fíìsì, sẹ́mọ̀ inú ọ́fíìsì kò ní mọ̀, yóò kàn.
Ẹ wá gbọ́, mélòó ni òbò mélòó lẹ ti jápátá ẹ̀ yàtọ̀ síyàwó yín? Òbò mélòó lẹ ti jápátá ẹ̀?
Màá kà tó fọ̀. Mo dẹ̀ máa dream wọn dì sìn.
Níbo lẹ ti já? Ẹ dẹ̀ máa ń dream wọn yàtọ̀.
Nínú ọ́fíìsì.
Inú ọ́fíìsì yín?
Nínú ọ́fíìsì, yà.
Ṣé àwọn ọmọọṣẹ́ yín ni?
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tẹ fi wá ń ṣe? Ṣé ìyàwó yín ò gbà kẹ́ jápátá ni, kẹ́ fokó jápátá ńlé ni? Ìyàwó yóò kí ń gbà?
Kò lè gbà.
Kò lè Ẹ̀yin dẹ̀ fẹ́.
gbà. Kò lè má fẹ́ gbà, but àwọn ọmọ yẹn sẹ́mu, àwọn ọmọ yẹn ò lè expect, ó kàn máa já okó tó expect téèyàn fẹ́ ṣe, tàbí téèyàn bá lọ kíyàn ní ọ́fíìsì tí ó kàn expect pé yẹn máa dùn lónìí, sẹ́mu bó ó ti máa ń dùn jù.
Ok, bẹ́ẹ̀ ṣe wà yìí sìn, ṣé tó bá jẹ́ wípé ìyàwó yín máa ń gbà kẹ́ ẹ máa já pátá bẹ́ẹ̀ ṣe ń fi okó já pátá lọ́fíìsì, ìjẹ́ ẹ máa like ẹ̀ àbí ẹ Ẹ máa like ẹ̀?
Kò ní lè bọ́ Máa like ẹ̀.
Kí ló dé wá sọ fún ìyàwó yín abẹ́ ti fi lọ̀ wọ́n, wọn gbà?
Kò ní gbà, kò ní gbà.
Ẹ̀yin dẹ̀ like ẹ̀?
Kò ní gbà, mo like ẹ̀ jù.
So látara ìgbà yẹn, Òbò wo ló máa wá ń wù yín dó nínú tìyàwó yín àti àwọn oníjápátá?
Mo like ẹ̀ jù.
Èwo lẹ wá like láti dójú tó tẹ máa ń rántí jù?
Òbó jápátá yẹn ni o mo máa rántí, ó máa mú mi
Ẹ̀yin obìnrin, ṣe ń gbọ́ o, òbò jápátá lẹ́yìn like.
Ó máa mú mi crazy.
Ìyẹn lẹ.
Ó máa mú mi crazy gan, mo like jápátá yẹn.
Ìjà rígbà tẹ ti gbé jápátá sórí fi dó ti lérí, tẹ rántí jápátá, bẹ ṣe já òbò, bẹ ṣe dó jápátá, bẹ ṣe fi okó jápátá, tẹ dẹ̀ lè fi dé ti lé, ìjà rígbà tẹ ti ṣe rí?
Ṣé tí màá ṣe fún ti lé?
No, ẹ ṣe mọ̀ pé sọ pé òbò jápátá yẹn lẹ máa ń rántí.
Kò ní gbà.
Ìjà rígbà tẹ ti gbé ńgbà tó tẹ fẹ́ dóbò ńlé, ṣùgbọ́n tára yín ò le, ẹ wá gbé òbò jápátá yẹn sórí, bẹ ṣe jápátá yẹn, ó wá jẹ́ kára yín le, ìjó ti ṣẹlẹ̀ rí?
A lè báyẹn ni. A lè tí ò bá wù mí dó, tí mo bá rántí jápátá yẹ pẹ̀lú bí mo ṣe ṣe yẹ, okó mi á lè báyẹn lójú ẹsẹ̀ ni.
So ẹ wá Ìmọ̀ràn wo lẹ máa wá fún àwọn obìnrin ilé tí wọn ò lè jápátá, tán lè gbà kọ́kọ́ fokó jápátá?
A lè báyẹn.
Ìmọ̀ràn tí màá kàn fún wa ni pé kí kálukú máa kó má lé ọkọ wọn síta, wọ́n dẹ̀ máa farabalẹ̀ kọ́kọ́ kó máa já pátá wọn.
Ẹ ṣe. Àwọn wèrè kan sì lè máa ní ilé nílé ẹ kíní kan òun lè ń gbọ̀yìn.
Gbogbo ibi tó bá ti kú.
Ẹ̀yin obìnrin, já pátá. Ẹ ń gbọ́ kó sọ pé já pátá. Àwọn kan ti ní yẹ pátá, àwọn kan ti ní já pátá, àti ìrẹni tó sọ pé bọ́ pátá ò dá mi sí pé ogbó pátá tẹ̀ ń bọ́ nínú ilé yẹn, tẹ̀ ń yọ dúrọ́ọ̀sì nínú ilé yẹn, àwọn ọkùnrin ò gbádùn ẹ̀.
Já pátá. Yẹ pátá. Ó kó máa rọ.
Ó kó máa rọ̀.
Ó kó máa rọ kó tó bọ́ tó kó lè ti rọ.
Ẹ ṣe, ẹ jẹ́ ká gbé kọ́ mi.
Ó kó lè ti rọ.
Kọ́ mi ń wọlé, àwọn calls yẹn ń wọlé bíi. Hello, hello. Ẹ̀yin oní kòrá nọ́mbà yìí, ẹ má pè mí jàre, nọ́mbà yìí ò kì í kò ń lọ. Hello.
Hello, Aunty Yinka.
Ẹ kalẹ́ o. Èwo lẹ̀yin fẹ́ o? Já pátá, bọ́ pátá àti yẹ pátá.
Ẹ kálẹ́.
Ẹ kalẹ́ sà.
Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Yeah, this is mo ń sọ̀rọ̀ láti Nàìjíríà.
Ok.
Bọ́ pátá, já pátá, yẹ pátá. For me as a man, it will be wrong for you to. I beg to differ from everybody tó pè. You understand? Because those are just fantasy.
Èwo ni, èwo lẹ̀yin fẹ́?
Let's be realistic.
Ẹ̀yin ẹ sọ tiyín. Èwo lẹ̀yin fẹ́? Ẹ fi fantasy lẹ̀, tiyín ni kẹ́ sọ.
No, it depends. It depends on the mood.
No, ẹ lè condemn pé those are fantasy. To you it may be fantasy, but to others, nǹkan tó move wọn nìyẹn.
No.
So speak about yourself.
Ó depend. Ó depend on the mood. You get it? Ó depend on the mood. And he said, what's it called? What different stroke for different folks.
Exactly.
So
Now you're talking. So tell us about your own stroke.
So I'm coming. I'm coming. Let me land, Auntie. We will not going to all end the same way.
Bẹ́ẹ̀ni o.
Land the same way. But I just want to.
Bẹ́ẹ̀ni.
Let me, even though if it means I'm speaking rubbish, just listen to me and let me listen. Some people will understand with me.
Yeah, I will understand with you as well.
Sherry, it depends. It depends on the mood. Like for example, tó bá wà in the mood of ecstasy, o lè sọ pé o fẹ́ já pátá. Dání wọ́n fún enquiry láti office. O ní gẹ́gẹ́ like me, like I'm a marketer now. O ní wọ́n fún enquiry, wọ́n sọ fún yín pé, well done, wọ́n sọ fún yín pé this thing. O wá, then you just want to, o fẹ́ mọ́kàn kúrò nínú kíní yẹn. Jápátá ò lè sí nínú ọ̀rọ̀ ẹ̀. You understand? Kò tiẹ̀ lè sí nínú ọ̀rọ̀. So that's why I'm saying I'm of the opinion that it depends on the mood.
Okay.
Or it depends on The Okay.
Can I also ask you this? Can I also ask you this or tell you this? Pé if you are not in a very bad mood or in a good state of mind, there is probability or possibility wípé òbó lè má wù yín dógan.
Definitely, you want to explore. You want to explore. So an exploration, during the exploration, this sex, when sex is on your head, men don't think. Men behave like we behave like animals. You understand?
Yeah.
But you see, what I just want to say before I go, I
Hey, shit. Hello? Hello? Ẹ jẹ́ go straight to the point ni. Hello?
Hello.
Hello, ìyá mi, já pátá, bọ́ pátá, yọ pátá, èwo lẹ fẹ́? Èwo lẹ gbádùn jù?
Ní ká já pátá yẹn gangan ló lè ṣe.
Ṣọ́ ti já pátá ti yín rí ni?
Já pátá yẹn gangan ló lè ṣe. Kán mú o, kán fi já yamayama, kán fi já túẹ̀túẹ̀.
Èwo lẹ̀yin ti rí rí? Èwo lẹ̀yin ti ṣe rí tẹ́ ẹ gbádùn?
Èmi ti ṣe já pátá rí, wọ́n já pátá, wọ́n tún jálẹ̀kẹ̀ ń di tèmi. Mi lè kọ́ iye ìgbà tí mo ti kó lẹ̀kẹ̀ sí ìjọba máa ń fokó já every time ni.
Ah, báwo ẹ ṣé tòótọ́ lẹ̀ ń sọ àbí ẹ̀ ń ṣeré? Báwo náà ṣe ń fokó jálẹ̀?
Mo fi Ọlọ́run bá ṣe májẹ̀mú. Àti Yínká, màá send ẹ̀ sí kiri iye lẹ̀kẹ̀ tí mo nínú ilé. Wọ́n á fi okó já pátá, wọ́n tún fi jálẹ̀kẹ̀ dí mi náà.
Ah ah, kí ló dé? Báwo náà ṣe ń fokó já pátá?
Ìgbà yẹn Ìgbà yẹn gangan ni mo ṣẹ̀ṣẹ̀ máa wà fulfilled.
Ṣé tíṣù?
Èmi ò tiẹ̀ wá mọ bó ṣe máa ń já o. Mo jẹ́ òpin tí bá ti kẹ̀yìn tí mo ti kọ̀ dí mi yẹn báyìí. Tó ń fokó mi mọ̀ nǹkan tó máa ń fokó wá kiri. Bọ̀tí má máa tọ́ bá bẹ̀rẹ̀, tá bá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń tọwọ́ bọra wa lábẹ́ iṣẹ́ mọ̀ta tí ń fọwọ́ rora wa tá rọra yẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Àti tó bá máa dín péré ti wọra tán, mi mọ bí pátá ṣe ń jà sí ìka, kò yé mi.
Ṣé ojú òbò gangan ló ń já ni àbí kò yé mi?
Ó máa tó wọ́n fà mọ́ yín, àwọn máa fà mọ́ mi ń dì ní ojú òbò kẹ̀. Wọ́n á ti yẹ ojú òbò sẹ́gbẹ̀ẹ́. Ṣé mo ìgbà tẹ́ bá ti ń ṣeré, tẹ́ ti ń fọwọ́ ra ọyàn, tó ti ń tọwọ́ bojú òbò, tó ti ń fi rìn, tó ń rò ó síwájú sókè sáàárín, wọ́n ṣe ń rò yẹn, èèyàn ti kú. So moment yẹn, ìgbà tí n bá ti kú, báwo mo ṣe fẹ́ mọ bí pátá ṣe já?
Ìlẹ̀kẹ̀ náà tún já.
Àǹtí Yínká, Ọlọ́run ọba, nínú ọdún yìí ìlẹ̀kẹ̀ tó ti jáde mi ti tó mẹ́fà.
Kí ló dé bẹ́ẹ̀ lẹ fẹ́ràn oko tó ní? Ẹ mélòó lẹ́ ń dóko láàrin ọ̀sẹ̀?
Ah, mo like okó dákó, àǹtí Yínká. Okó yìí náà ni wàhálà ní ayé mi.
No, pátá mélòó, ẹni sùúrù, pátá mélòó wá ló ti já nídìí yín so far? And kí ni kí ni
Mi ò lè kà, àǹtí Yínká, àwọn G-string mi yẹn ò ṣe é kà. Mélòó, ọkọ mi?
Já tó márùn-ún.
Daddy, ẹ ti já pátá tó márùn-ún?
Ah, ó já tó márùn-ún.
Ah.
Ó máa ń wo èmi kí gbẹgbẹ́ wọlé. Kí máa lé ẹ ló ṣáájú.
Àǹtí Yínká, kí ni yẹn make sense? Ẹ sọ fáwọn tí ò tí try ẹ̀kan lọ try. Ó make sense.
So
Bí wọ́n bá gba ẹgbẹ́ wọlé.
Ó make sense.
Ó yẹ kó ṣe pé kó jẹ́ ṣe máa
Ẹ̀ṣẹ̀ máa lẹ̀ ń bọ́ pátá, ẹ̀ ń ṣe mummy and daddy, ẹ̀ ń ná tán, ẹ̀ ń ná.
So ó mì pé àǹtí, ó mì pé ẹ̀yin ò ń bọ́ pátá rárá ni, ẹ̀yin ò bọ́ pátá dókórí.
Ah, ìyẹn ti pẹ́. Ìyẹn ti pẹ́ tá a ṣe é o. Aggression ni, aggression ló máa gbé wọlé. Tó bá fẹ́ gbádùn ìyàwó ẹ̀, wàá gbé aggression wọlé.
So ẹ máa ń fọwọ́ yẹ pátá
Nígbà tẹ́ ń jà ní.
Ẹ máa ń fọwọ́ yẹ pátá ti yín ni.
Tó bá fẹ́ kóbìnrin fún ẹ ní ringtone, wàá gbé gba ẹ̀gbẹ́. Bí ọ̀gbẹ́ni kan ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, ṣe rí pátá yẹn, ó máa ń rin okó yẹn láti ẹ̀gbẹ́ wá. Pátá yẹn náà níṣẹ́ tó ń ṣe, ó máa ń dùn gan. A máa lọ pé wọ́n fi èékánná hàn á lẹ́gbẹ̀ẹ́ nìyẹn tún ṣiṣẹ́ tiẹ̀ lọ́tọ̀.
Ok, ìyẹn pátá ẹlẹ́gbẹ̀ẹ́ yẹn.
Kọ́kọ́ yìí.
Àti ìka ẹ wá ń bí à ń drive lọ́wọ́, ẹ má jẹ́ àlọ́kọ́ lẹ́nu.
Ẹ jọ sá, ẹ bá wa ẹ no, ẹ̀yin ọkùnrin, obìnrin, ẹ má sọ ẹkùnrin, ẹ bá wa advice àwọn obìnrin tí wọn ò tí ń gbọ́ nípa já pátá àti yẹ pátá, tó jẹ́ pé bọ́ pátá nìkan ni. Ẹ bá wa, torí ẹ̀yin gẹ́gẹ́ bí ọkùnrin lẹ mọ̀ nǹkan tẹ́ fẹ́.
Jẹ́rí ẹ, èmi mo sọ pé ọ̀rọ̀ yóò ní ìwàásù. Obìnrin tí ò bá ti gbà kọ́kọ́ òun ṣe ti nìyẹn. Ìfẹ́ ìbàjẹ́ pásítọ̀, ó máa máa lọ gbá bọ́ọ̀lù ń ta, ó tọ́ mo sọ fún yẹn. Torí ọkùnrin like Spice nǹkan.
Kán já pátá.
Kan spice, tó bá fi spice sí nǹkan, lọkùnrin òun lọkùnrin ṣe ń dọ̀mọ̀ ọ̀dọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ pọ́bìnrin fáìn kan léyìí o, ọ̀rọ̀ pọ́bìnrin fáìn ọ̀tọ̀. Gbogbo obìnrin fáìn ẹ̀ ìdílé kan ó yàtọ̀ sí pé kó jẹ́ kí nǹkan kó yàtọ̀. Ìwọ́n kó wá lọ sùn bí ìgbà tí ẹ̀yàn fẹ́ gbókùú sí pósí yẹn ti no, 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 no.
So ó mì wípé bọ́ pátá yẹn ò ń ṣàrẹ̀ rárá, ká strike yẹn out.
Ẹjọ́ ayé àtijọ́ nìyẹn, ó yẹ kó ti trash yẹn. Ó yẹ kó ti trash yẹn, ó ní ṣẹ̀ṣẹ̀ máa yẹ pátá, já pátá tàbí fa pátá mọ́ ya nídìí.
Ìyẹn pátá
Ìyẹn náà tó bá
Ah, ok.
ìkíní ẹ orí tó yàtọ̀ sọ.
Ok, ẹ ṣé sà, ẹ jẹ́ ká gbé call mi. Òun lẹ́ ń gbọ́ yẹn o, gbogbo ẹ̀yin obìnrin oní pátá aláwọ̀ dékùn. Ẹni tó ti pè mí ni mo fẹ́ pè. Pátá aláwọ̀ dékùn, wọ́n ní àwọn ò fẹ́, wọ́n ní kẹ́ má máa wọ pátá, pé já pátá àti yẹ pátá ni. The number to call is +44 7404851234. In tá à ń discuss lẹ́ni ni wípé kí làwọn ọkùnrin máa ń fẹ́ gan? Já pátá, bọ́ pátá àbí yẹ pátá? Èwo gan làwọn ọkùnrin fẹ́? Èwo gan ni ó fi pa àwọn ọkùnrin fẹ́ gẹ́gẹ́ bí obìnrin? The number to call is +44 7404851234. You try to call me, I know, but what can I do? There's nothing I can do. Kí ni line yẹn kò lọ. Èwo làwọn ọkùnrin fẹ́ gan? The number to call is +44 7404851234. Pé àwọn obìnrin tó máa dín pé tó bá wà nínú ilé ṣe ni wọ́n máa then obìnrin tó bá wá ọkùnrin lọ, ṣé ọkùnrin prefer kó tiẹ̀ wọ pátá sí abẹ́ aṣọ ẹ̀ délé òun, àbí èwo ló fi pé ọkùnrin máa like jù, kó má wọ pátá sábẹ́? Because ẹ kúkú mọ̀ pé ẹ bá délé ọkùnrin síbẹ̀ lọ dókó ni. So ṣé ọkùnrin like ẹ wọ pátá? The number to call is +44 7404851234. Ẹ mọ̀ pé ẹ lọ dókó ni. Let me call this person. Ti fẹ́ pè mí pa gbogbo bí mo ṣe wà lórí kinní. Sorry, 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 sorry. Mo ní láti call ẹni. The number to call is +44 7404851234.
Fún àǹfààní gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní Manchester, mo máa wà ní Manchester pẹ̀lú Alhaji Saheed Òṣùpá ní on the, I think, 14. Seradin Promotion wọ́n ń gbé mi bọ̀ ní Manchester. Irú àwọn nǹkan báyẹn ni a máa máa gbọ́. Èmi ti gbowó mi sápò. Sheraton Promotion wọ́n gbé mi bọ̀ ní Manchester, so I'm going to be ní Manchester ní on the 14th of this month. So gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ní interest, you can meet me there ní Manchester ní on the 14th. There's going to be a show there and mo máa jẹ́ guest ní inú show yẹn. So gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ meet me, you have opportunity to meet me ní on the 14th of this month ní Manchester.
Welcome to
I think the show starts at 7 o'clock, but mo máa wà ńbẹ̀ ní agbára Ọlọ́run fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wá, tẹ́ love láti meet me. I don't know who is calling me. I don't know why you are calling me on video. You should know that I wouldn't pick your call. Which money? The number to call is +44 7404 851234. And what we are discussing, à ń sọ̀rọ̀ nípa jápátá wọ pátá. Nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní alẹ́ yìí nìyẹn. The number to call is +44 7404 851234. Don't call me on video, please. I beg you. Please don't call me. Stop calling me on video. Stop calling me on video. Stop calling me on video. Ẹ pè mí, don't call ẹ má. I'm not your à ń ṣe. Kí lẹ̀ ń pè mí ní fídíò fún?
Hello?
Hello, kí lẹ̀ ń pè mí ní fídíò fún?
Hello?
Hello, kí lẹ fẹ́ sọ?
Hello?
Hello, yẹ, à ń gbọ́ yín.
Hello?
Hello, à ń gbọ́ yín.
Hello?
Hello, yeah. Hello.
Hello.
Hello, sir.
Ẹ kálẹ́.
Ẹ káalẹ́ sir.
Ok. Mo fẹ́ dá sétò ni o.
À ń gbọ́ yín. Já pátá, bọ́ pátá àti yẹ pátá, èwo gan-an lọkùnrin lẹ́rù pé lẹ fẹ́ràn jù gẹ́gẹ́ bí ọkùnrin?
Ah, mo like kí n yẹ pátá o.
Kẹ ya pátá, báwo lẹ̀yin ṣe máa ń ya pátá tẹ bá fẹ́ dóbò?
Mo ní pé kí n yẹ pátá.
Ok, báwo lẹ Báwo lẹ ṣe máa ń yẹ pátá?
Ah, bí bóyá bí ó ti fẹ́ máa lọ, kí n kọ̀ wò ó pé ah, wá náà ṣé ò ní gbé kíní fún mi ni? A ní pé mo ti wà látọ̀dọ̀ ẹ látẹ̀kan, òòsàn kankan. Mo ní mi rẹ dáadáa tẹ́lẹ̀ ni. À níbi tá a ti ń ṣe yìí, ẹnu step ni.
Ẹnu step, ṣé step yín inú ilé ló wà ní? Èèyàn ẹ̀yin nìkan lẹ ń gba step yín?
As No, èmi nìkan báwo, four flat.
Ok, báwo lẹ ṣe máa wá dóyàwó yín?
Four flat.
Báwo lẹ ẹ ṣe máa wá dóyàwó yín lẹ́nu step tí neighbor bá ń bọ̀ nǹkan?
Ah, ìyẹn náà pè ní wọ́n ní pé kéèyàn wọ ohun jáfáfá, as in ní pé ilẹ̀kùn tèmi lókè, ilẹ̀kùn tèmi lókè, as in flat méjì ló wà lókè, méjì ló wà sálẹ̀. So no, actually iṣẹ́ ìyàwó mi, girlfriend mi ni.
Kò ṣe Ok, girlfriend yín. Ìyàwó yín wá ń kọ́? Ṣé ìyàwó yín máa ń gbà kẹ́ yẹ pátá?
No, mi ti máa rí.
Ok.
So.
Hello.
Hello, Aunty Yinka.
Hello sir o. Já pátá, yẹ pátá àti bọ́ pátá, èwo lẹ fẹ́ràn jù gẹ́gẹ́ bí ọkùnrin?
Ẹ̀ka lẹ́wọ̀n àti Nàìjíríà ni mo ti ń pè ó.
Ẹ káalẹ́.
Yẹ pátá yẹn gangan lójú.
Yẹ pátá yẹn, ṣé ìyàwó yín máa ń gbà kẹ́ yẹ pátá?
Yẹ pátá. Kò kí ń gbà o.
Ẹ ń bọ́ lẹ ti máa wá ń yẹ pátá?
Òun. Ọmọ ọ̀dọ́ ni.
Ah, ṣọmọ ọ̀dọ̀ yẹn dẹ̀ sì ń gbé lọ́dọ̀ yín?
Ah, no, ó ti lọ lọ́kọ, ó ti lọ lọ́kọ.
Ok, ìgbà tẹ́ ẹ̀ ń gbọ́mọ ọ̀dọ̀, báwo ni ìyàwó yóò ṣe mọ̀ pé máa ń
Ṣùgbọ́n máa ń yẹ pátá ìfẹ́gbẹ́ ni tí n bá fẹ́ dún fún un.
Ẹ bọ̀, báwo ni ìyàwó yín ṣe fi lọ ìyàwó yín pé fẹ́ yẹ pátá, kò gbà ní lẹ ṣe ń dún ọmọ ọ̀dọ̀?
Kò kí ń gbà.
Òun fẹ́ máa bọ́ pátá ní ká ṣe missionary.
Hey, ẹ̀yin ò dẹ̀ fẹ́ bíbọ́ pátá.
Ẹ ṣe mọ̀ pé nígbà míì you have to mix it. You have to mix it.
Èwo lẹ rí dìgbádùn jù gan?
But
Ṣé ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin? Ah, hello.
Gbé ọmú sí mi lẹ́nu gidi tó yẹ pé láàrin some seconds ọgbọ́n ti west, màá dẹ̀ rọra fẹ́, màá dẹ̀ ra yẹ, màá yẹ sẹ́gbẹ̀ẹ́. Mo gbádùn ẹ̀ gan tó jẹ́ pé òun gan tẹ́kù kò bá wọlé dáadáa, á tún gun step yẹn sókè díẹ̀ sí so that kó lè wọlé.
Kí wá ní sensation tẹ máa ń rí tẹ máa ń feel lára oko yín tí ẹ bá yẹ pátá?
Ẹ tí bá yẹ pátá yẹn ni pé bí friction pátá yẹn kò kí ń jẹ́ kí ní free access. Kò ní jẹ́ kí kan èkùrọ́ yẹn dáadáa.
So àìmá ní free access yẹn dẹ̀ ló ń dùn mẹ́yìn.
Ah. Ó máa ń dùn mọ́ mi, but still èmi gẹ́gẹ́ bí ọkùnrin, mo máa fẹ́ máa ní mo máa fẹ́ kan èkùrọ́ yẹn, àti tí ìbá kan èkùrọ́ àti ọpọlọ mi ò kì í pé àti mo máa
Ẹ bọ̀ ìgbà tẹ́ ẹ̀ wá bọ́ pátá, báwo lẹ ṣe fẹ́ kan ìkùrọ̀? Because pátá yíyẹ ó lè fún yín ní restriction, ẹ kò ní lè la itan dáadáa.
Òun fúnra rẹ̀ láwa tún fọwọ́ yẹ láfọwọ́ dì í.
Á fọwọ́ di pátá yẹn mú sójú kan kó lè latán dáadáa.
Bẹ́ẹ̀ ni, so àwa fọwọ́ ìyẹ́sẹ̀gbẹ́, but èmi ni mo initiate ẹ̀.
Àti ríjọ́ tẹ́ fokó dá pátá lórí.
No. As in,
Ṣé ẹ wá ń sọ nísìnyí wípé yíyẹ pátá sẹ́gbẹ̀ẹ́ yẹn ó dùn ju bíbọ́ pátá lọ?
Mi ní parọ́ fún yín o, mo lẹ́kọ̀ọ́ gan, but as in bí last caller yẹn bó ṣe sọ yẹn, ó ní pé difference ní ẹrù ló máa ń fa different style. Ó ti wá sọ́dọ̀ mi rí tó yẹ pé inú kitchen.
Lẹ ti dóra yín.
Ah, and tẹ́tí mọ̀ mi ò dàgbé.
Please o, tó kó ẹ bá ń le lórí ètò yìí, don't tell me small small. Kúrò tó bá ti mọ̀ pé o lè mára dúró, okó ẹ ń le o gbẹ ṣe sọ pé small small, tó kó ẹ bá ti ń le tó dẹ̀ sóbìnrin lẹ́gbẹ̀ẹ́, kúrò lórí ètò yìí, má pọ̀ ní ìṣara ẹ. Ètò yìí is 18+. Ẹ dẹ̀ mọ̀ pé èmi ò mọ bó ṣe ń pokó ní kinní, mi ì mọ bó ṣe ń pòbò lójú ara, máa sọ bó ṣe bó. Ẹ fún mi ní ọ̀rọ̀, ẹ fún mi ní orúkọ tọ́lọ̀ ní tó fi dá okó àtòbò. Okó lóko ń jẹ́. Òyìnbó á ní vagina, òyìnbó ẹ̀ wọ́n ní penis. Tẹ bá dẹ̀ túmọ̀ ẹ̀, okó òbò ni. Èmi ò ní pe àǹtí òbò, mi ì dẹ̀ ní pe bùrọ̀dá okó, mi ì ní pe ọ̀nkú ẹ̀pọ̀n ẹ̀pọ̀n lẹ́pọ̀n. Okó lóko, òbòlòbò, ọyàn lọ́yàn, fùrọ̀ ní fùrọ̀, ìdí nìdí, idọ́ nídọ́. Ẹni tí ò bá lè gbọ́ kó kúrò lórí platform mi. Tó bá dẹ̀ mọ̀ pé okó ẹ̀ ń le, o ò níyàwó ń le, kúrò ń bí. Hello.
Hello.
Hello, ẹ kúrò níbi tẹ́ ti ń gbọ́ nǹkan.
Ẹni tí ò bá lè gbọ́ kó kúrò lórí platform mi. Tó bá dẹ̀ mọ̀ pé okó ẹ̀ ń le, o ò níyàwó lé.
Hello? Hello.
Ẹgbẹ́ nǹkan.
Hello, mo ń gbádùn yín o. Èwo lẹ fẹ́ jù, yẹ pátá bọ́?
Ẹ kalẹ́.
Ẹ kalẹ̀, ìyá mi.
Ẹ yẹ pátá ni, àǹtí Nǹkan.
Ẹ fún wa ní báwo ló ṣe jẹ́ yẹ pátá.
Èmi sì ṣe yẹ pátá yẹn níjẹta fọ́kọ mi.
Báwo lẹ ṣe ṣe, ìyá mi?
Kò dẹ̀ irú ẹ̀ rí torọ́kọ mi aṣẹ̀fẹ́ra ni. Ìgbà tí mo wá gbé fún níjẹta yẹn ló kàn wò pé, "Ha, my dear, kí ló ṣẹlẹ̀? Ibo ni mo wà? Sọ fún mi." Mo ní, "Ah, èmi ò mọbi tó wà o." Ó ní, "À, kí ló ń ṣe yìí?" Mo ní, "À, mo tún fún ẹ lánàá dáta ni mò ń jí ẹ dó ni, kí wọn náà jí mi dó."
Ẹ wá ṣàlàyé fún wa báwo lẹ ṣe yẹ pátá yẹn fún ọkọ yín.
Èmi fọwọ́ ẹ mọ̀, òun sùn sórí bẹ́ẹ̀dì ni, ló bá dẹ̀ pè mí pé kí wọ́n bá òun bọ́ṣọ òun o. A lọ síbì kan, adé ni, ló bá ní kí bá òun bọ́ṣọ òun. Mo ní kí bẹ́ẹ̀ bọ́ṣọ ẹ̀, kí bẹ́ẹ̀ bọ́ṣọ ẹ̀. So tó bẹ́ẹ̀ kí bẹ́ẹ̀ bọ́ṣọ ẹ̀, ló bá ní ẹ̀bí ṣe kọ́kọ́ bọ́ top ẹ̀. Ibi tí mo ti fẹ́ bọ́ ṣòkòtò ẹ̀, bí mo ṣe gbá okó ẹ̀ nìyẹn. Ló bá ní, "Come on, stop it." Mo ní wà táwọn ta ni, àṣé ara bọ̀dá náà wà lọ́nà. Bí ṣe máa ní mo bọ́ bọ́ksà yẹn tọ́ báyìí, bọ̀dá yẹn ti dúró, okó yẹn ti dúró gbọ̀ngàn. Mo pa ṣé lè tó dúró yìí, ìró dẹ̀ lèmi ró, mo dẹ̀ róró, mo wọ pint torí èmi ti bọ́ ṣọdún àṣedé. Mo kàn yẹ pint yẹn fúnra, mo gbẹ́sẹ̀ kan sókè torí orí bẹ́ẹ̀dì ló wà, mo gbé kan sílẹ̀ lẹ̀.
Olúwodùmarè o! Yéé!
Mo wá yẹ pátá yẹn fún un.
Mo wá yẹ pátá yẹn, mo wá jókòó ní okó yẹn.
Mo ń gbádùn yín.
Mo wá bẹ̀rẹ̀ sí ní lọ bí ìgbà tí mò ń lọ ata. Ó wá bẹ̀rẹ̀ sí ní pariwo, máa jẹ́ kí ló ṣẹlẹ̀, àfi bí ìgbà tẹ́ pé kò mọ̀gbà tí mo gorí ẹ̀. Mo ní kí ló ṣẹlẹ̀ báwo, mo ń jí ẹdó ni, ó yà ìwọ náà jí mi dó. Ká ṣe
Ṣẹ́yìn ẹni sùn, ṣẹ́yìn lẹ́ ń dó wọn, ṣẹ́yìn lẹ́ ń dó wọn látòkè, ẹyẹ pátá ẹ wá ń dó wọn látòkè?
Mo jókòó sórí ẹ̀, mo yẹ pátá mi, mo yẹ pátá mi báyìí, mo fọwọ́ mu láàrin méjì ni mo ti yẹ ẹ́. Mo wá jókòó lé, mo wá bẹ̀rẹ̀ sí ní lọ bí ata.
Olódùmarè, kí làwọn wá ń ṣe? Wọ́n á ti kú sílẹ̀ ṣọ́mọ mú.
Ó kàn ń pariwo ni pé màjá, kí ló ń ṣẹlẹ̀ bíbá? Mo ní kí ló dé, mo ń jí ẹdó ni, ìwọ náà yá jí mi dó. Mi ti ẹ̀ sọ bó ṣe máa ṣe mí fúnra mi ni mò ń gba sọ́ọ̀tún gba sósì tí mò ń ṣe gbogbo ẹ̀ fúnra ra mi. Ó yìí sọ̀rọ̀ yẹn, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi gan bí ṣe bá yín sọ̀rọ̀.
So oníyíyẹ ẹni sùúrù gẹ́gẹ́ bí obìnrin.
Lónìí à ń gbà tí mo kàn rí program yẹn tẹ̀sí mi àmú máa pe àǹtí lálẹ́ yìí.
So gẹ́gẹ́ bí Ẹni sùúrù, gẹ́gẹ́ bí obìnrin, advice wo lẹ máa fáwọn obìnrin? Ṣé bíbọ́ pátá ni àbí yíyẹ pátá àbí bífokó já pátá?
Ó depend. Ó depend lórí mood. Kò sí èyí tí ò lọ́nu gbogbo ẹ̀. Bá bọ́ tán bá yẹ, ṣùgbọ́n yíyẹ̀ yẹn ń gbà mí, ó máa ń tún dùn ṣe mọ̀ téèyàn bá fẹ́ rántí pé òun ti ṣe sisi rí.
Ẹ tún àwọn lè sì máa yẹ pátá lálẹ́ yìí o.
Kéèké yẹn bó ṣe máa ń jíra wọn dó nìyẹn.
Ẹ jẹ́ ká gbé kọ́ yìí mà. Hello.
Hello.
Hello. Ẹ gbóhùn sókè.
Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín. Èwo lẹ fẹ́ jù, yíyẹ pátá, bíbọ́ pátá àti jíjá pátá?
No, mo pè padà ní. Ó dà pé wọ́n já mi ni.
Ah, a ti gbọ́ ti yín, ẹni ẹ a ti gbọ́ ti yín, a fẹ́ pẹ́ lómi torí èrò pọ̀. A ti gbọ́ ti yín, ẹ má worry. Hello.
Hello, àti Yínká.
À ń gbọ́ yín. Bíbọ́ pátá, jíjẹ pátá àti jíjá pátá, èwo lẹ fẹ́?
Ṣe rí yíyẹ pátá yẹn, òun the best, but ó wá depend. Tá ẹ fẹ́ gbádùn yíyẹ pátá yẹn, tá ẹ fẹ́ gbádùn ẹ̀ jù láyé, inú mọ́tò. Kẹ máa romance, kẹ máa romance from there. Kẹ kàn yẹ ẹlẹ́gbẹ̀ẹ́ kọkọ̀ kíláàmù ẹ̀ ni.
Ok.
Ó máa gbé.
Níbo lẹ máa fẹ̀yìn ọkọ obìnrin lé tẹ bá wà nínú mọ́tò?
Ẹ máa tẹ́ṣà ẹ sẹ́yìn, ẹ máa tán, ẹ máa kó ní driver side, ẹ wá yẹ pátá yẹn sẹ́gbẹ̀ẹ́.
Ok. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, àwọn wo lẹ́yìn máa ń dó nínú mọ́tò? Ṣé ìyàwó yín ti gbà kẹ́kọ̀ọ́ wà ń lọ síbi kan kẹ́ lọ yẹ pátá ẹ̀ nínú mọ́tò rí àbí kò gbà?
Ẹ lè wá party kẹ́kẹ́ high, ẹ lè wá party kẹ́kẹ́ méjì kan ti high, àti kẹ́kẹ́ ṣe fàájì, kẹ́kọ̀ọ́ jókòó sáré mọ́tò pé lẹ́nu just glass ọkọ̀ wá báyìí mọ́tò. I miss you, babe. It can happen anywhere.
Bọ̀ nílé, ṣé oní yíyẹ pátá lẹ́yìn like jù àbí?
Àwọn oníyẹ òun ló jùjù láyé jù.
Ṣé ẹ ti má rì?
Àmọ́ ti má rí.
Ṣé ìyàwó yín máa ń gbà kẹ́ yẹ pátá?
Dáadáa.
Ok, ó máa ń gbà kẹ́ yẹ pátá òun.
Máa ń gbà kẹ́ yẹ pátá.
Ok, that's fine. Ẹ jẹ́ ká gbé call mi. I don't know what. Ok, ó dàbí pé kò ń ṣe mi ló ń bá wí o. Díẹ̀ ló díẹ̀ kò kí n dẹ̀ block ẹ o. Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ fi comment, ẹ jẹ́ kí comment yín máa clear, because comment ẹ̀ ń fi sílẹ̀ ń gbà mí, ó lè jẹ́ kéèyàn lọ block yín. Ẹni yìí kò kí ń gbọ́ràn. I'm going to block him. I don't know why he's calling me on video. Kò ń gbọ́ràn. I've blocked him already. So ẹ jẹ́ kí comment yín kó máa clear. Ẹ má kọ comment máa rò bóyá ẹ̀ ń búyàn àbí. Hello.
Pẹ̀lú àti wọ́n ká.
Hello sir. Já pátá, bọ́ pátá àti yíyẹ pátá, èwo lẹ fẹ́ jù gẹ́gẹ́ bí ọkùnrin? Èwo dẹ̀ lẹ ń rí nílé?
Iye pátá yẹn gangan, iye pátá yẹn gangan ni mo fẹ́ràn jù.
Ṣé ìyàwó yín máa ń gbà kẹ́ yẹ pátá wọn?
Ee, akọ yẹn máa ń pọ̀ ọ̀ èmi dẹ̀kẹ́ ọ̀ṣọ́mọ lè mi.
Bó lẹ ti wá ń yẹ pátá?
Mi ò lè kàyé. Ẹ òun máa ń gbà lẹ́kọ̀ọ́kọ́ bọ̀ tí àwọn ti ta yẹn wọ̀n ráyè. Anywhere ni, bọ́lé tí mo ṣe ju inú mọ́tò ni.
Ah, inú mọ́tò ta lẹ wá ṣe nínú mọ́tò? Ìjẹ́ ti dọ́mọ ọ̀dọ̀ ìyàwó yín rí?
Èmi ò ń ṣe pẹ̀lú ọmọdé bọ̀ gẹ́sẹ̀ lèmi máa ń ṣe pẹ̀lú. Àwọn máa fẹ́ mi lèmi máa ń ṣe pẹ̀lú dáadáa ní mọ́tò tó jẹ́ pé àwọn fáwọn gan ló máa yẹ sẹ́gbẹ̀ẹ́. Bọ̀yẹ̀ mi tó mẹ́ta yẹn tó fẹ́ fúnra lòun náà ṣe fẹ́ máa gbà díẹ̀ díẹ̀. Èmi náà wá ṣe wípé mi ò mọ̀ bó ṣe ń lọ.
Ok, ṣé ní yíyẹ pátá yẹn?
So àyè pátá yẹn dùn mi lè parọ́ ẹ̀wò.
Ìmọ̀ràn wo lẹ máa wá gba àwọn obìnrin fún yíyẹ pátá àti bíbọ́ pátá àti jíjá pátá?
Ẹ wo
Ìwọ tó bá jẹ́ ìyàwó lè má pretend fọ́kọ ẹ o. Tó bá ti lè pretend fọ́kọ ẹ, ọkọ ẹ ìta ló máa lọ straight. Àwọn títa ló máa gbádùn ẹ jù. A máa rí ẹbí ẹni pé o kàn wà lásán fún òun ni.
Ah, Ọlọ́run ló ní ká ṣe ètò yẹ wà.
But tó bá fún
Àwọn ọkùnrin, yẹ pátá is the best, yẹ pátá is the best. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ mọ̀ pátá yẹ tí yín ti bá yín o.
Yẹ pátá ni o, yẹ pátá ẹ máa yẹ. Bó jẹ́ inú lé ni ẹ yẹ. Bí wà nínú mọ́tò, bó wà tọkọ ẹ bá jọ wà, tẹjọ wà ẹ mú ẹ yẹ. Ẹ má wò pé ẹ èmi ìfẹ́ kọ́kọ́ mi mọ̀ pé irọ́ o, má pretend, torí obìnrin mi máa pretend nílé, ìta ìta ló máa yẹ pátá fọkùnrin.
Ẹ ṣeun. Ẹ ti ń gbọ́ ẹ̀yin obìnrin pé yíyẹ pátá, gbogbo ẹ̀yin tẹ́ pé ẹ máa ń àfi tẹ́ bá bọ́ tòbí, tẹ́ ẹ bọ́ pátápátápátá, wọ́n ní a sì ń gbọ́ lọ náà ni o. Then ẹ̀yin ọkùnrin, èwo lẹ fẹ́? Ìjẹ́ prefer kóbìnrin wá kí yín kó wọ pátá, àbí kó wá kí yín kó kọ̀ wọṣọ kó má wọ pátá? Kí lẹ máa ń rò lórí tóbìnrin bá wá kí yín nílé tí ò wọ pátá? Kí ló máa ń wà lọ́pọlọ yín? Kí lẹ máa ń rò? Ṣé ẹ prefer kóbìnrin wá sílé yín kó má wọ pátá, àbí kó wá kí yín kó wọ pátá? Kí ni nǹkan tó máa ń wà lọ́pọlọ yín tóbìnrin bá kàn déédéé gbé yọ sílé yín tí ò dẹ̀ wọ pátá? Kí ni nǹkan tẹ máa ń rò lọ́pọlọ? À ń sọ̀rọ̀ lórí bọ́ pátá, yẹ pátá àti já pátá. Hello, hello. Ẹ kalẹ́ o. Èwo lẹ̀yin fẹ́ràn gẹ́gẹ́ bí ọkùnrin o? Bíbọ́ pátá, fífokó já pátá àti yíyẹ pátá.
Bíbọ́ pátá, yíyẹ ni. Tí àwọn èèyàn bá tún wá mọ doggy ṣe dáadáa, tí èèyàn fi sí látẹ̀yìn.
Báwo ẹ irọ́ o, báwo lẹ ṣe fẹ́ yẹ, báwo lẹ ṣe máa yẹ pátá tẹ̀lé máa ṣe doggy látẹ̀yìn?
Ah, ó máa wà ókè o.
Ẹ jọ̀ọ́, wọ́n ti já yín. Hello.
Ẹ lọ́ọ̀tì yín ká.
Sá.
Ṣé ń gbọ́rọ̀ mi?
Mo ń gbọ́.
Èmi gẹ́gẹ́ bí nìkan, ṣé ń gbọ́rọ̀ mi?
Ẹ.
Tí mo bá jẹ́ nìkan, tóbìnrin bá wá mi wálé tí kò wọ pátá, ẹ normal mo máa rí bí aṣẹ́wó, mi lè parọ́. Kò dẹ̀ kí ń ṣe gbogbo obìnrin tó bá fọkùnrin ní style aṣẹ́wó. Obìnrin mi wá onífẹ̀ẹ́ ọkùnrin, kò dẹ̀ ṣeré tó lè bá ṣe. Bọ́tẹ́ máa tó bá wá mi wá, tó bá yóò bá wọ pátá, máa rí bí aṣẹ́wó. Kò tó bá wá tó pátá tàdé fẹ́ ṣeré, kò dìgbà tó bá pátá kémi tó ṣeré pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀ tó gbogbo style ló ń fún mi ṣe, mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi ni. Tó lọ́pọ̀lọpọ̀ àwọn ọkùnrin a máa ń believe pé tóbìnrin bá ti ń ṣeré, wọn àjà náà, ọmọ yẹn láṣẹ́wó jù pé wọ́n láṣẹ́wó. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló lé níta tí kò dá lóhùn, tó lè jẹ́ pé ó dá ẹ lóhùn. Bọ̀ ní opinion tèmi ò, tóbi bá wá mi wálé tí kò wọ pátá, mi máa rí wọn bí aṣẹ́wó ni. Nígbà tó bá lọ́ọ̀tà tí máa rí wọn gan tí kò wọ pátá.
Báwo lẹ ṣe máa mọ̀ pé wọn ò wọ pátá tẹ bá rí wọn ta? Báwo lẹ ṣe máa mọ̀ pé wọn ò wọ pátá? Ṣẹ́yìn wo inú nǹkan tó wọ̀?
Ẹ wo máa ẹ mọ̀ pé mo máa ń drive dáadáa, tó tóbi bá wọ pant, ẹ máa rí shape ẹ. Ibùdó tó bá wọ tight, tó bá after pant yẹn, ó tó wọ tight, ẹ máa rí shape pant yẹn. Wọ́n yẹn tó bá wọ pant yẹn.
Kò ń ṣe gbogbo obìnrin. Ibi iṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, ara àwọn nǹkan tó kọ́ wa ni ẹ lè rí flying angel, ẹ lè rí cabin crew kó wọ skirt àbí kó wọ trousers kí line ní pant ẹ máa wá máa wọ̀n. Ara nǹkan tó fi kọ́ wa ni, you must not do it. So kò ṣe gbogbo obìnrin ló máa wọ pátá tẹ máa rí line pant ẹ. Wọ́n fi kọ́ àwa ní ẹ wọ́n gbúdọ̀ rí yín kẹ máa rìn, and it's not right. Àwọn obìnrin míì máa ń ṣe, tó bá wọ pátá, wọn ò suppose láti rí line pant ẹ nínú trousers tó wọ̀, àfi tó bá fẹ́ fi ṣe show off, yes, fine, but pé kó máa rí, kó lè trace pátá ẹ, it's wrong, it's not nice.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn girls Nàìjíríà ń sìn.
It's not nice.
Aṣọ tó bá ti wọ̀, ẹ máa rí shape pant tí wọn.
No, it's not nice. Kò nice at all. Kò nice. Wọn ò gbúdọ̀ máa rírú ẹ̀. Ibi tẹ́mi ti ṣiṣẹ́ tẹ́lẹ̀, wọ́n fi kọ́ wa ni, wọn ò fẹ́ rí, wọn ò gbúdọ̀ rí wípé o wọ pátá, wọ́n wá ń rí shape pátá ẹ̀. No, àwọn lines yẹn, wọn ò fẹ́ rí.
Hello, àǹtí Yinka, ẹ
Obìnrin ló ń kọ jíjá fọfọkọ já pátá, bíbọ́ pátá àti yíyẹ pátá, èwo lẹ like jù?
Yẹ pátá ni, àǹtí Yinka, mo fẹ́ sọ experience mi.
Ẹ sọ jàre.
Nínú club, mo ti yẹ pátá fọ́kọ mi rí nínú club, àwa nínú club.
Ẹ ṣọ́ ọ̀pọ̀ ọkọ yìí ni?
Nínú club.
Àbí boyfriend yìí?
Ẹ̀yin ẹ máa wò ó sí.
Ok, ẹ ó ti yé mi. Hello.
Mo yẹ pátá nínú club, adúra wa dáadáa nínú club, mo dẹ̀ yẹ pátá ni.
Níbo lẹ ti lọ yẹ? Ṣé nu bathroom ni? Ṣé nu bathroom? Irú àwọn dídó yẹn máa ń dùn. Kò ń ṣe inú àwọn
Wàláì, àti nǹkan ó dùn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó ti pẹ́ ò bọ̀ bẹ́ẹ̀ ṣe ń bring issue ẹ̀, topic yìí lálẹ́, ó kàn rìn bẹ́ẹ̀ létí mi.
Níbo lẹ ti dóra yín? Ṣé nínú toilet ni àbíbo?
Torí àwọn dídó kakọ̀ sáré kóra wa sí kọ́nà ká sáré dóra wa yìí, ó dàbí pé ó máa ń dùn. Níbo lẹ ti dóra yín?
Ẹ jẹ́ n fún yín logic ẹ̀. Ẹ mọ̀ pé obìnrin ẹ̀bọ́ yìí máa ń ṣe àwọn chat míì club, ẹ máa face ara yín. Ẹ ní ká wà láàárín. But ẹni yẹn ò lè kó lọ́jọ́ yẹn, ó wà attractive wà like, ah no, mo ní láti tètè ṣe kínní. Èmi dẹ̀ enjoy club yẹn lọ sọ, mo kàn wó pé ok, jẹ́ kí n ṣe báyìí. Mo kàn rọra yẹ pátá mi ni, mo dẹ̀ rọra ní kó bọ́ síbẹ̀ díẹ̀. Ẹ mọ̀ pé everywhere is dark, iná yẹn nìkan ló máa tàn, tó máa hẹ̀hẹ̀ pọ̀ ní tó kò lè lóko ni. Mo dẹ̀ pé mò ń fún ní lap dance pé normal. Ọlọ́run, yíyẹ pátá ló dùn jù. Wàláì.
Ẹ dẹ̀ dóra yín, ẹ jókòó sẹ́sẹ̀ wọn, ẹ dẹ̀ dóra yín bẹ́ẹ̀.
Wàláì. Wàláì, kò bọ́ ṣòkòtò, mo kọ̀ rọra zip ẹ̀ down, mo kó ẹ̀ dẹ̀ yọ, mo dẹ̀ jókòó lé.
Ẹ kọ̀ ra yọ pátá, ẹ kọ̀ ra yọ sẹ́gbẹ́. So yàtọ̀ sí yẹn, kí ni experience yín tẹ́ bá, èwo lẹ́yìn prefer jù láti gbà yẹn? Ṣé yíyẹ pátá, ṣe máa like máa bọ́ pátá tó ẹ bá fẹ́ dóra yín?
Yíyẹ pátá, yíyẹ pátá ni, àǹtí. Yíyẹ pátá ni, ó máa ń dùn gan.
Ẹ láìkó ní bíbọ́ pátá yẹn rárá. Ìgbà wo lẹ ti bọ́ pátá gbẹ̀yìn?
Lọ́ǹtìn ni, lọ́ǹtìn ni, sáré ṣe yẹn ló máa ń dùn jù. A lè wà nínú mọ́tò náà, a máa sáré dúra wa.
Ṣé tí wọ́n ti dóyún inú mọ́tò rí?
Àǹtí Yínká, dáadáa. Kò síbi tẹ́mi ti lè dé boyfriend mi ò, ẹ gbàgbé, àǹtí Yínká, anywhere.
Bọ̀ nísìnyí ẹ kí ìgbà wo lẹ ti bọ́ pátá gbẹ̀yìn? Yàtọ̀ èwo lẹ ti ń ṣe jù jù tó tẹ ti ń ṣe? Ṣé fífọ ṣọ́ ti fokó já pátá yín rí?
Wọn ì tí ìyá àìtí ṣe yẹn rí. Èmi ò like sex tó máa ń rọ̀. Ká ṣe kó wà smoothly, ẹ understand? So àwọn méjèèjì máa jọ enjoy ẹ. Kò ń ṣe sáré ṣe, ẹ understand? Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó ń pé tó bá rántí gan, tó bá dá wà, inú ẹ̀ máa dùn, á kàn máa smile ni. Táwọn èèyàn gan ò ní mọ̀ nǹkan tó ń pa ẹ́ lẹ́yìn, ẹ understand? Ó dùn ó, Ọlọ́run, Ọlọ́run, ó dùn, ó dàbí pé nǹkan ti wọ ẹ ti trabayé àti
Akọ̀níkà.
Ìtẹ́ bá ń gbé wá yẹn nígbà míì.
Àwọn topic à ń ronú jinlẹ̀ ni, èèyàn láti fi ọpọlọ ẹ̀rọ nǹkan gidi, nǹkan tó máa tó nǹkan gidi, èèyàn láti lọ ọpọlọ ẹ̀ ló mọ̀ ń gbádùn yín. Ẹ kalẹ̀.
Ẹ kú ètò.
Ó ga.
Ẹ wo, yẹ pátá yẹn gangan gangan ni ojú bẹ̀.
Báwo ló ṣe jódù bẹ̀?
Fún ẹni tó bá Ẹni tó bá mọ̀ ń pa ẹ̀ Èmi níyàwó ńlé.
Ṣẹ́yìn níyàwó? Ṣé ẹ níyàwó sà? Ṣó máa ń yẹ pátá? Ṣé máa ń yẹ pátá ẹ̀? Ṣó máa ń gbà?
Kò ń ṣe pé ó máa kọ̀ déédéé yẹ bẹ́ẹ̀ yẹn. Mi fúnra mi, tí bá ti rí pé bóyá ó ti ń wọra lọ, máa bẹ̀rẹ̀ lóní sẹpẹ́sẹpẹ́, máa yẹ sẹ́gbẹ̀ẹ́ díẹ̀ báyìí, máa mú fún látẹ̀yìn mi.
Oh God.
Màá ti make sure pé òun gan ti ó ti ń wà ready lẹ̀, gbogbo ẹ̀ ó ti ń yọ̀ ready, àti fi súpì fún súpì, Maggi ti wọnú Maggi, gbogbo ẹ̀ ti sẹ̀ dáadáa, màá kọ̀ ra gbà sí ni.
Where does Aunty Yinka get these topics from? Ọlọ́run ni, because I think mo ń gbádùn yín.
Ara wà lórí dining table ni máa kọ, máa gbọ́wẹ̀lì. Àwọn orí dining table ni máa gbọ́wẹ̀lì, kò bá jẹ́ jẹ́ inú kitchen dẹ̀ ni.
Akọ̀rọ̀ ayọ̀dí sẹ́yìn.
Ara gbọ́wọ́lé báyìí.
Tani mo fẹ́ béèrè lọ́wọ́ yín, yàtọ̀ sí ìyàwó yín, ta lẹ ti fi yíyẹ pátá dó?
Máa kó fún.
Yàtọ̀ sí ìyàwó yín, ta lẹ ti fi yíyẹ pátá dó?
Ah no, èmi ò rí àlè, ìyàwó mi nìkan ni.
Ah, good. So ṣé ìyàwó yín máa ń gbà kẹ́ yẹ pátá dáadáa?
Kí lẹ wí?
Wọ́n máa ń gbà kẹ́ yẹ pátá dáadáa?
Ah, ẹ̀kọ̀ọ̀kan náà ni, ẹ mọ̀ fà ẹ̀rọ inú dúdú ló máa mórí yàrá, ẹ̀kọ̀ọ̀kan tó bá kọ̀ wà láyé rẹ̀. Yíyẹ pátá ẹ̀kọ́ ń ṣe pé èèyàn máa ní intention láti ṣe.
Bẹ́ẹ̀ ni.
Unexpected ló máa ń wá.
Adùn wo ló wá wà nínú adùn wo ló wá wà
lọ bí iṣẹ́ làárọ̀ sí.
Adùn wo ló wá wà nínú yíyẹ pátá? Adùn wo ló wà nínú yíyẹ pátá?
Adùn wà bẹ́ẹ̀ o, torí nǹkan tá à ń sọ okó gan á ti nà fẹ́ kú, á ti dàbí ìgbà tẹ́ pé èèyàn ti wà ní another planet. Ó máa nà yàtọ̀ sí pé o lọ ń bọ. Ẹ mọ̀ pé tó bá lọ bọ ẹ̀ ń sìn yìí, bíbọ́ pátá ẹ̀ ń sìn, èèyàn ti ní mind pé nǹkan báyìí mo fẹ́ fi Mo fẹ́ ṣe báyìí.
Ó fẹ́ dóbò.
Ẹ̀ àti ní àtijọ́ ní mind. Ó kàn déédéé yẹ, ah, ó dàbí ìgbà tó plan nǹkan tó plan kò tó kàn déédéé happen suddenly.
Àǹtí Yinka for sale. Ẹ tún fẹ́ tà mí, tẹ bá tà mí, mi ní wá ṣe ṣóò fún yín mọ́.
Ah, gbogbo ẹ̀ báyìí, inú òun kan máa di yàtọ̀. Òun kan wá damira, àyà kún dáadáa, gbogbo ajá ni.
Ẹ ṣeun.
So àti ìta, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣe gan. Wọ́n ní èèyàn kan ní Àǹtí Yínká for sale. Tẹ bá tà mí, mi ní wá ṣe show fún yín mọ́. Wọ́n ní Àǹtí Yínká for sale. Tẹ bá ti tà mí, mi ní wá ṣe show fún yín mọ́. Ló bá tán. Ah, ẹ bá ti tà mí, mi wá ṣe show mọ́ nìyẹn o. Ló bá tán. Kí lẹ fẹ́ tà mí fún? À ń sọ̀rọ̀ ya pátá, bọ́ pátá àti kí lẹ fẹ́ tà mí? Kí mo ṣe tẹ fẹ́ tà mí? Ẹ bá ti tà mí, ẹ ní wo show mọ́ nìyẹn. Hello.
Hello, ẹ pé tó.
Yes sir. Jápátá.
Ètò ní ètò jápátá táwa máa ṣe, inú mọ́tò lèmi ti máa ṣe. Bàbá ti wà nínú mọ́tò, mo ní gẹ́.
Oh my God. Ẹ máa ra credit tó yẹ kẹ́ tó pè mí. Ẹ máa ra credit gidi, ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ kó kíkiní yẹn máa dùn kẹ́kọ̀ọ́ lọ bẹ́ẹ̀ yẹn. Anybody mo ti rí topic because I think mo sọ fún yín pé orí mi ó máa ó ń wà láti fi ṣiṣẹ́ ni. Èèyàn máa ń wo gbogbo àwọn possibility, àwọn loopholes, àwọn nǹkan tó fà á tí ọkùnrin míì fi take ẹ kò rọkùnrin míì á máa dú ẹni tí ò tó yàwó ẹ̀ rárá, ẹni tí ò tó bàtẹsẹ̀ ìyàwó ẹ̀, kò ní mind láti pàyàwó ẹ̀ nítorí ẹ̀. I am telling you, kò ní mind. Kò sí rí bóyá irú àwọn nǹkan kéékèèké báyìí tí a kà kún, torí àwọn ìyàwó lẹ́sì tá bá ní pé kí wọ́n já kán bọ́ pátá àbí kí wọ́n yẹ pátá, wọ́n á sọ pé àwọn ò lè yẹ pátá, pé ìyàwó làwọn. The moment tó bá ti ń wora ẹ bí ìyàwó pé ò lè ṣe àwọn nǹkan kan when it comes to sexual pẹ̀lú ọkọ ẹ, then problem máa wá, problem máa wà, torí àwọn má gbàgbé pé àwọn nǹkan tí wọ́n refuse láti ṣe, àwọn ọmọ kan ready láti ṣe jù yẹn lọ níta. Hello.
Hello, àǹtí Yínká, ẹ káalẹ́ mà, ẹ kú ètò.
Ẹ kalẹ̀ ìyá mi. Èwo lẹ gbádùn jù, yíyẹ pátá, bíbọ́ pátá àti fífi okó já pátá?
Mo kàn tiẹ̀ gbádùn topic tẹ mú wá lálẹ́, torí àwọn most ọkùnrin tó wà ń tàn yìí, wọn ò mọ̀ pé kán bóbìnrin ṣeré, kán yẹ pátá, kán gbẹ́nu sí clitoris ẹ̀ tán bá ti yẹ pátá yẹn tán. Gbígbẹ́nu sí clitoris bá ti yẹ pátá yẹn gangan ló dùn bẹ̀. Ẹ mọ̀ yìí pé time tán bá fi bẹ̀rẹ̀ gbogbo eré pé wọ́n ń ṣeré yẹn, wọ́n bá ti yẹ pátá yẹn lójijì ní kinní yẹn máa wá, iṣan ọkùnrin yẹn pàápàá náà ju bó ṣe yẹ kó nà lọ.
Ẹ bò tó bá ẹ ní sùúrù o, gẹ́gẹ́ bí tẹ bá wọ pátá, ooru tó ti mú òbò má bẹ́, ẹ̀yin ò wá mọ̀ pé tó bá gbẹ́nu sí orí idọ̀ nígbà tó ń yẹ pátá, ṣé pátá yẹn ò ní máa rùn sí wọn nímú?
Kò lè bù sí wọn nínú tólúwẹ̀ ò bá ti dọ̀tí, tó bòdẹ̀ ti rùn. Eléyìí tó ṣe kókó ni pé kóbìnrin kó neat. Kóbìnrin bá neat, especially àwọn tó bá tó and prefer ká máa wọ d-string pant. Wọ́n bá ti wọ d-string yẹn, ó máa dùn ún yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ jọ máa ẹ sọ ẹ sọ Experience yín fáwa, experience yíyẹ pátá tẹ̀yìn ni ẹ sọ fún wa.
Ó máa dùn yẹ̀ gidi. Èmi ti yẹ pátá láìmọye ìgbà ní club house o.
Ah.
A ti jókòó báyìí, àwọn àgbẹ̀ wọ́n máa yẹ gidi ní lórí bonnet mọ́tò.
Ah.
Ayọ̀dí yẹn fẹ́ sẹ́yìn ní ẹ wò ó. In fact, ó dùn ju kán gbéyàn sórí bẹ́ẹ̀dì pàápàá lọ. Kò sí eré tó dùn tó wàláì, kò sí eré tó dùn tó ju kán tẹyín sórí bẹ́ẹ̀dì.
Ẹ ṣé mà. So ẹ̀yin ò sábà gbádùn okó dídó Ẹ̀yin ò sábà gbádùn okó dídó lórí bẹ́ẹ̀dì?
Yíyẹ pátá yẹn ni. Àmì ò láìkẹ́ o.
Ìjọ́ wo lẹ ti wá dókó kan gbẹ̀yìn?
Wọ́n gbé mi sí. Ah, mo sì ṣe kan níjẹta o.
Ṣé wọ́n doyin dáadáa?
Wọ́n gbé mi sórí kitchen cabinet. Ah, wọ́n gba degree o. In fact, iṣẹ́ ńlá
Níbo orí ibo náà ti doyin níjẹta? Orí ibo náà ti doyin níjẹta?
Kitchen cabinet.
Wow, ṣé wọ́n yẹ pátá ni àbí wọ́n bọ́ pátá àbí wọ́n já pátá?
Iye pátá ni o, iye pátá ló dùbẹ̀, àǹtí Yínká. Iye pátá ló lè ṣe.
Báwo lẹ ṣe Mo lè imagine bẹ ṣe jókòó sórí kitchen cabinet, ẹ jókòó, ẹsẹ̀ yín wà ńlẹ̀, wọ́n dẹ̀ ra fọwọ́ fa yẹ pátá yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, àbí báwo lẹ ṣe ṣe?
Ẹsẹ̀ kan wà lórí kitchen cabinet, wọ́n dẹ̀ rọra yẹ pátá, wọ́n dẹ̀ gbọ́ pọ̀rọ̀ míyàn wọnú lé ńlá.
Kábíyèsí o, jálàjàlá ìlú, níbo lẹ wá ti bára yín? Ilẹ̀kùn sálẹ̀ mẹ́rin.
Paradise gidi ni, eré tó dùn tó sí láyé yìí.
Ẹ ṣe máa jẹ́ ká gbé kọ́ mi máa yìí ti ń pè mí látẹ̀kọ́. Hello.
Hello.
Hello, mo ń gbádùn yín.
Ẹ kalẹ́ máa.
Ẹ kalẹ́.
Ẹ kú ètò.
Ẹ kalẹ́.
Yẹ pátá inú mọ́tò làwa ti máa ń ṣe. Mi tiẹ̀ ní girlfriend kan tí mo bá fẹ́ bá a sùn, kò lè gbà kó gbé lóńtẹ̀ yóò nínú mọ́tò mi ló fẹ́. Inú mọ́tò àwọn àyè pátá díẹ̀. Àwa ti wà nínú mọ́tò wa ní pillow, mọ́tò yẹn ní pillow kékeré lẹ́yìn. Àwọn àwa nù yé sí. Yẹn ọ̀rọ̀ àyè àmọ́ romance okó le. Inú mọ́tò yẹn ló máa ń gbádùn. Kọ́nà pátá tí máa ń wọ̀ ní pátá rẹ̀ lójú òbò.
Ó tún láwọn oríṣiríṣi pátá tí máa ń wọ̀. Ìgbà tí ìgbé ló tẹ inú mọ́tò ni máa fẹ́.
Ok, ìjẹ́ yíyẹ pátá yẹn jẹ́ máa ń ṣe fún ìyàwó ilé, ìjó máa ń gbà?
Ẹ, ìyàwó ilé mi sábà gbà torí ìwọ pátá sùn tiẹ̀.
Ó máa ń wọ pátá sùn?
Ìyàwó ilé mi wọ pátá sùn.
Ṣé ẹ̀yin máa ń like, ṣé gbogbo ìgbà lẹ́yìn máa ń like kí pátá máa wà nídìí ẹ̀ tán bá fẹ́ sùn yẹn, ìyàwó ilé yín?
Ẹ yẹ, no, mi ò like ẹ lọ títí dẹ̀ nature tiẹ̀ kì í wẹ́ ní ti tó bá ti dénú ilé tiẹ̀. Yọ̀bọ̀ gbogbo ẹlẹ́yìn.
So wọn ò dẹ̀ kí ń gbà. No, mo fẹ́ mọ̀ bóyá ṣé ẹ̀yin ọkùnrin máa ń fẹ́ kí obìnrin máa wọ pátá sùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí pé ẹ fẹ́ yẹ pátá láti do?
Bẹ́ẹ̀, ó máa wà òkè bẹ́ẹ̀ kó obìnrin máa pátá sùn, àwọn ọkùnrin máa ń fẹ́ dáadáa.
Ah, ẹ jẹ́ kọkùnrin míì tún pé ṣé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣé tó bá wọ pátá sùn torí pé ẹ fẹ́ yẹ pátá ni?
Bẹ́ẹ̀ ni, ó máa wà òkè.
Èwo wá lẹ́yìn
Ẹgbẹ́ tí mo sọ yẹn kò lè gbà.
Èwo wá lẹ́yìn ọkùnrin, èwo lẹ́yìn ọkùnrin like jù? Yíyẹ pátá, bíbọ́ pátá, àbí fífi okó já pátá? Èwo lẹ like jù tẹ́ bá fẹ́ dó obìnrin, tẹ́ bá fẹ́ dó ìyàwó yín tí ò dẹ̀ kí ṣe?
Yíyẹ pátá yẹn ni máa dùn. Yọ̀rọ̀ ayé tó fa nǹkan rẹ̀, ó máa dùn ní mọ́tò àti máa ń ṣe.
Ṣé tíyàwó lé Ẹ jọ sà, ìjẹ́ àti ríjọ́ tẹ́ ti gbé yíyẹ pátá tí wọ́n yẹ̀ fún yín níta yẹn, àti ríjọ́ tẹ́ gbé sórí fi lọ dó ìyàwó lé, bóyá oko yín ò lé, ẹ wá rántí bẹ́ ṣe yẹ pátá nínú mọ́tò, ó wá jẹ́ kókó yín lẹ wá dó ìyàwó yín?
Àwọn mọ́tò làwà bá ti.
Ṣàtìríjọ́ tó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Dáadáa dáadáa dáadáa. Àwọn girlfriend wa àtàgàlà fi ń báyàwó lé wa sùn.
Ẹ o.
Àwọn náà là ń lò.
Kí ni reason? Ṣé torí pé girlfriend ìta máa ń gba oríṣiríṣi tíyàwó yín ò kí ń gbà ni?
Girlfriend tí mo sọ yìí, tó bá ní ó fẹ́ dó nínú mọ́tò, ó fẹ́ gbé sórí boot, ní ó gbà kan sáti dó ni. Kò sẹ́yìn ìgbà tó gbé sí tí ò sì lè dóko. So a dẹ̀ máa ń gbé lọ lé níyàwó wa tó fà ní.
So ẹ wá like ẹ, ṣé bẹ́ẹ̀ ò bá ṣe wù yín gẹ́gẹ́ bí ọkùnrin, ẹ ṣé ẹ bá fẹ́ kíyàwó yín náà máa ṣèṣe bí girlfriend yín ṣe bí akẹ́ ya pátá kẹfẹ́ do lórí bọ́nẹ̀ pé kẹ iye pátá ẹ̀sẹ̀gbẹ́ kó gbà? Ṣé irú nǹkan báyẹn tí ìyàwó yín bá ń ṣe, ṣó máa jẹ́ kẹ nífẹ̀ẹ́ ìyàwó yín sí? Ṣó lè ka ojú yín kúrò ní ara ọ̀pọ̀lọpọ̀ àlè yíyàn níta?
Dáadáa, ó lè kákó dáadáa. Láti mọ̀ pé gbóńtà wulẹ̀ fẹ́ ṣe ń ta gan náà, ìyàwó wa ti fi tẹ́ wa lọ́rùn. So ó máa ń kákó dáadáa, ó máa ń kákó ń bẹ̀ dáadáa.
So ṣe ìmọ̀ràn wo lẹ wá fẹ́ gba àwọn ìyàwó yín sìn? Torí mo mọ̀ pé ètò yìí máa open àwọn ojú àwọn obìnrin kan. Ẹ má kà ó dùn lóòótọ́, ẹ ń gbọ́ yẹ pátá jẹ́ pátá. Ṣé ẹ ti rí nǹkan táwọn ọkùnrin yín fi ń lọ bá ọmọ ọ̀dọ̀ sùn? Ẹ ti rí nǹkan tí wọ́n fi ń gbé àlè sórí fi dó yín? Ẹ ti rí nǹkan tí wọ́n fi ń bọ̀ta lọ? Ẹ lè máa wò pé kíní yìí kò make sense. Tí bá tó náà bá kàn ti fi ètò kan sí mi lọ́kàn, nítorí ẹ̀ mo ṣe máa sọ pé see no evil, hear no evil. Nǹkan tí ò bá ti ní fún mi ní, tí ò bá ti lè jẹ́ kí n think straight, mi ò fẹ́ rí, mi ò fẹ́ gbọ́. So mi irú topic yìí mi ti ẹ̀ rò as at yesterday, mi ò rò ó, kàn wá sí mi lọ́kàn ni pé mo mọ̀ pé kéèyàn ṣe quickie, kéèyàn tẹ̀ ṣe báyìí, ó máa, mo mọ̀ pé àwọn ọkùnrin máa ń like. Hello?
Hello, àǹtí Yínká.
Mo ń gbádùn yín.
Ẹ kú làákàyè, ẹ kú program alẹ́ yìí, ó nágbára gan.
Ẹ ṣeun.
Ẹ wo ìkan tí fẹ́ sọ pọ̀, ìyẹn pátá, ibi tó ti da jù, inú swimming pool ló ti da jù.
Ah, báwo?
Mo ti ṣe fún.
Yẹ pátá inú swimming pool, swimming trunk náà máa wà, iná máa wọ̀ yẹn.
Ọmọ ayẹ, mo ti ṣe fún àwọn méjì dáadáa rí, mo ń teach wọn how to swim mo ni. Àwọn méjì dẹ̀ ni mo ṣe kí ni mo dẹ̀ ṣe fún ní the same day, ní the same time. Àwọn méjì ò dẹ̀ mọ̀. Àwọn méjì ò mọ̀ rárá.
So yẹ pátá lẹ́yìn sọ pé ó dájú. Ṣé ẹ níyàwó?
Ah, ah, òun gan máa ń jẹ sára bẹ́ẹ̀.
Ṣé
Ìbàtà lọ́nà gan máa ń jẹ.
Ìyàwó yín máa ń gbà kẹ́ yẹ pátá òun?
Ìyẹn ìyàwó. Dáadáa, ìbàtà lọ́nà gan máa ń jẹ.
So nísìnyí, ìmọ̀ràn wo lẹ máa wá fún àwọn ọkùnrin gẹ́gẹ́ bí ọkùnrin?
Ilé wọn máa jẹ́ nílé wọn.
Ṣé ẹ ń sọ pé yíyẹ pátá lọkùnrin nífẹ̀ẹ́ jù sí bíbọ́ pátá ni? Kí ló dé tọkùnrin ò fẹ́ bíbọ́ pátá tó jẹ́ pé kọ́kọ́ yẹ pátá? So pé kẹ́ yẹ pátá kẹ́, kí ni reason?
No. No, ọkùnrin tó bá jẹ́ pé aláṣẹ ayé ni, ó gbọ́dọ̀ go through kan báyìí. Kò sọ́gbọ́n tó ní go through ẹ̀. Kò sí bó ṣe ní go through ẹ̀. Iyẹ pátá, ah, ah, ó ti wà tipẹ́ látàrí pé yàn Ó ti wà tipẹ́ gidi gan, ó ti wà tipẹ́.
Àwọn obìnrin mi ò mọ̀. Ṣé yíyẹ pátá lọkùnrin, ṣé ọkùnrin appreciate yíyẹ pátá ju bíbọ́ pátá lọ ni?
Ọkùnrin àti ṣe yíyẹ pátá ọ̀hún, bíbọ́ pátá yẹn, time ni. Nínú kíláàsì gan, school gbà mí gan, ní break time, yíyẹ pátá ni.
Kí ni yàtọ̀ sí pé dídó, kí ni yíyẹ pátá yẹn máa ń ṣe fún ọpọlọ yín? Ṣó máa ń pẹ́ lọ́pọlọ yín kó tó kúrò ńbẹ̀ ni?
Ó máa ń boost mọ̀rẹ́ ọkùnrin ni. Pé kí ni pápápá ni, kò ń ṣèkọ́tẹ́ pé èèyàn fẹ́ pẹ́ lọ títí lórí ẹ̀.
Ẹ ṣe sà, ẹ jẹ́ ká gbé call mi. Àwọn call pọ̀ tó ń wọlé gan o, àwọn call pọ̀ tó ń wọlé gan. Hello, hello.
Pápápá ni yíyẹ pátá.
Ok, ẹ ṣeun. Ẹ jẹ́ ká gbé call mi. Ẹ jẹ́ kí n lọ sórí WhatsApp, àwọn èèyàn kan tí ń pè mí níbẹ̀. Èèyàn mi lélẹ́yìí. Hello.
Hello, sister mi, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, bíbọ́ jíjá pátá, yíyẹ pátá àti bíbọ́ pátá.
Ó pátá nínú lift nínú lift.
Kí lẹ ṣe?
Ẹ mọ àwọn ilé tó máa ń ga. Mo ti yẹ pátá nínú lift.
Ah, ìyẹn lágbára o. Ìṣẹ́jú mélòó la fi dóbò ńgbà tẹ́ bá yẹ pátá nínú lift?
Àárọ̀ kùtùkùtù ni, à ń bọ̀ láti club ní orí eré. So àwọn èèyàn ti jáde, wọ́n ti àwọn èèyàn lè jáde sí time yẹn, at least àti níbi 15 minutes nílẹ̀.
So gẹ́gẹ́ bí ọkùnrin, èwo ló wá dùn jù? Yíyẹ pátá, bíbọ́ pátá àbí jíjà pátá?
Tí ẹni tó bá ti bàyàn kan lẹ̀, má bọ̀ pátá mọ́, kò yẹ pátá sí bí èkó bí ẹ̀kọ́ kọ́ ọ́lá kábí aspect ló wọ̀ ní àbí yóò ló wọ̀ ní kọ́ ọ́lá ká nísàlẹ̀ sílẹ̀.
Èmi gan láti try yíyẹ pátá yẹn, mo láti try ẹ̀.
Àbẹ́mọ̀ tó kọ̀ penetrate wọlé, òun bá ti wà lẹ́rẹ̀ẹ́ gbogbo ara ẹ̀ láti tutù. Orí yìí ọlọ́ program yẹn alẹ́ ìfọ́ nìkan bọ̀ ìjọ tó dùn gan ni.
Honestly, wọ́n lè máa rò pé ẹ kọ́kọ́ lè máa rò pé ó funny. Mo mọ ó ní reason tí mo ti bá jẹ́ bá ti rí mi tí bá ti ṣe topic, kẹ́ mọ̀ pé reason wà tí mo fi ṣe, honestly.
Ẹ káalẹ́, àǹtí Yínká. Ẹ rọra mà, ẹ kújọ́ mẹ́ta. Àwọn ọmọ mi ń kọ́, ṣiṣẹ́ ń lọ déédéé? Ẹ pẹ̀lẹ́ mà.
Ah! Ẹ go straight to the point.
Ẹ rọra mà, ẹ kújọ́ mẹ́ta.
Hello, àǹtí Yínká.
Hello, mo ń gbádùn yín. Ẹ go straight to the point. Èmi ò ráyè ẹ máa máa.
Ẹ jọ̀ọ́, àǹtí Yínká, mo fi ọlá Ọlọ́run bẹ̀ yín. Mo fi ọlá Ọlọ́run bẹ̀ yín, àǹtí Yínká, mo fi ọlá Ọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá ń sọ̀rọ̀.
The number to call is +44 7404851234. To all my fans, be calm. No cause for alarm. Trust me, you will not be disappointed. I will not disappoint you guys. Eh? Ẹ má jàyè, ẹ má rò pé me, I will never, you will never be disappointed. I will not disappoint you. I come online, I do show for you, I dẹ̀ parí ẹ̀. Ẹ lọ, ẹ wò, tẹ bá ti délé, kẹ́ lọ cross leg yín, ṣẹ́ tí mo ti eléyìí ti tán ni mo ṣe lọ gbé, mo lọ já nǹkan tó kó tó dàbí ẹ̀ tó ti yé yín. I don't in tó bá ti add value sí life mi. Hello. Ẹ pa nǹkan tẹ ẹ lè máa gbọ́ Facebook kẹ́ fẹ́ sọ̀rọ̀ at the same time. Shit. Mi ní gbé kọ́ yẹn mọ́. Ẹ lè máa gbọ́ Facebook ẹ fẹ́ sọ̀rọ̀ at the same time. I've said this several times. Ẹ jẹ́ ká máa wò ó ṣe. You want to talk, you're calling me, o dẹ̀ ń listen sí Facebook. Wàá kúrò lẹ́gbẹ̀ẹ́ kan, ọkọ̀ pàkan fún kan. I'm not gonna pick your call again, man. Ti ṣe more than four times. The number to call is +44 7404851234. In tí mo fẹ́ sọ, yeah, let me pick this one. Hello.
Ọlọ́run ti yín ká.
Yeah, ẹ jọ̀ọ́, ẹ fi live sọ̀rọ̀ yín.
Ẹ jọ, ẹ yẹ pátá ló dùn jù.
Ẹ experience wo lẹ́yìn ti ní?
Ah, wọ́n dì wá mọ́nú ibì kan ní.
Hello. Wọ́n dè yín mọ́nú ibì kan báwo?
This man has been calling, but bọ́n ṣe ń pè, ó ń clash, ó ń já mọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ. I don't know. Hello?
Hello.
Yeah.
Ah, mo fẹ́ sọ̀rọ̀ sí èyí tẹ́ ní pé ṣé ó dáa kí obìnrin wọ pátá wá kí mi àbí kó má wọ pátá? Pé báwo la ṣe rí sí? Ní tèmi o, obìnrin ọ̀rẹ́ mi, mo invite ẹ̀ kó wá kí mi, ò wọ pátá, wàláì tàláì, mo lè sign death warrant mi fún ẹ tó pé ó mọ nǹkan tó fẹ́ wá ṣe.
Kò wọ pátá? Ok, kò wọ pátá àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Pé ò wọ pátá wá tó pé mo mọ̀ pé no, ẹnìkan pè last, ó ní pé òun, though that is his opinion.
His opinion, yes, that's why I didn't say anything.
So That. But ní ti tèmi o, wàláì tàláì, mo like ẹ̀ ju nǹkan mi lọ.
Kóbìnrin wá kó wá yín wá kó má wọ pátá.
Bẹ́ẹ̀ ni.
Ok.
It's not by that lèèyàn fi mọ̀ bóyá aṣẹ́wó lèèyàn.
Aṣẹ́wó lobìnrin, exactly. Ẹ mọ̀ pé oníkálukú pẹ̀lú opinion ẹ̀, so bó ṣe sọ̀rọ̀, mi ò fẹ́ lè counter because that's nǹkan tó fi.
Ẹni yẹn sọ yín púpọ̀ Nàìjíríà, irọ́ ni, irọ́ ló pa. Níbi tèmi ti kúrò kí tó wá sí UK, Delta State, South yẹn, almost 90% àwọn ọmọge tó wà bẹ̀, even gan àwọn ìyàwó ilé ní ìgbà míì, wọ́n máa jáde, ẹ̀mí rí cases pátá di wọn. Ẹ̀mí rí cases pátá, àyàfi tí àwọn èèyàn tó bá wá láti South West, láti Èkó, láti Ìbàdàn, tó bá wá ṣiṣẹ́, tó bá wá rí àwọn girls ẹ̀ pé wọ́n pátá, ó máa yà wọ́n lẹ́nu. Wọ́n ní ẹ́ aṣẹ́wó ni wọ́n bí báyìí o. Ah, aṣẹ́wó ni wọ́n o. Àti ó yà wọ́n lẹ́nu. Though when me too first go, nígbà tí mo kọ́ lọ padà, tí mo kọ́ padà sí Delta, àti ó jọ mí lójú pé àwọn obìnrin wọ́n á máa jáde wá, wọ́n ní wọ bra, wọ́n rẹ, wọ́n á sọ pé, "Wetin you dey look? If you look, you go comot your eye." Ṣe pé wọ́n sọ Yorùbá? Wọ́n á wò ó, tó bá wò mí, wàá wò mí, okó àkànlè mi kò kàn mí, wọ́n jẹ́ gbẹ́dá kó wá fọwọ́ kàn mí. Sáfẹ̀ tí mo ti dàgbà, tí mo ti ṣe everything, ibẹ̀ ni mo ti mọ̀ pé tóbìnrin bá fẹ́ lọ dóko, ayọ̀ àti tó ti bàlágà o, ayọ̀ lọ ni, ayọ̀ lọ dóko ni.
Why tó ti bàlágà? Why tó ti fẹ́ lọ yọ́ lọ dóko tó ti bàlágà?
Ah, ah, àti ṣe mọ̀ pé society, parent stuff, wípé níbo ló lọ, bóyá bí ọmọ 22, àbàbọ̀ ọmọ 24 tó ti disvirgin, tó sì ń claim fáwọn òbí ẹ̀ wípé virgin lòun, ó yẹ yín dóò wọ́n á mọ̀ kó jáde o, but wọ́n mọ̀ pé ó lọ ṣẹ̀kọ́ bẹ́ẹ̀ yẹn. But níbi tèmi ti wá ní side south
Ah, ṣé dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ dẹ̀ fi topic mi sí mi nínú, and the topic tí mo máa ṣe ni wípé ìwọ obìnrin táwọn òbí ń rò wípé virgin ní ẹ, pé ò tí ì dókórí, tó dẹ̀ ti ń dó yáàtì lẹ́yìn. A máa ṣe topic yẹn.
Tó jẹ́ pé níbẹ̀ wọ́n á sọ fẹ́ pé, "Wetin? I no be small pikin. Nobody go tell me who me go sleep with."
Ẹ má sọ òyìnbó.
Leave am.
Ẹ má sọ òyìnbó, ẹ má sọ òyìnbó bí.
Ok, àti mo mì pé bó ṣe ń sọ yẹn ni mo ṣe tún sọ, àti wọ́n á ní pé ó àti anybody ló sọ fún mi ẹni tí màá dó.
Ẹ jẹ́ ká gbé call mi, sà. Kíní yẹn ti ń wà boring sí mi. Ẹ jẹ́ ká gbé call mi. Ẹ má bínú. À ń sọ̀rọ̀ jápátá bọ́pátá, tóbìnrin bá wá kí ẹ ń lé tó ọkọ obìnrin kan ní pé yẹ pátá dey sweet like kí ló dé, but some men are not romantic at all. Hello?
Hello, àǹtí Yinka.
Ẹ jọ, ẹ fi live sínú ohùn yín yẹn, ẹ fi live sí.
Hello.
Hello, ẹ mo ń gbọ́ yín, sà.
Ẹ̀hẹ́, ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ sà. Ẹ hold on, sà, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, sà. Hello.
Hello.
Hello, ah, jápátá.
Hello, ma.
Hello, jápátá bọ́pátá àti yẹpátá, èwo lẹgbẹ́ lẹ fẹ́ràn jù tẹ́ ti ṣe rí?
Ah, ẹ wò ó, yẹ pátá ni o.
Yẹ pátá, kí ló dé tẹ́ fi like?
Yẹ pátá yẹn gangan gangan ló lè ṣe é. Ah, ṣẹ́rí tí èmi àtọkọ mi bá jọ ń ní nǹkan pọ̀. So tó bá ti ń jẹ́ pé bí a kọ́kọ́ ṣe foreplay, a kọ́kọ́ máa fi yẹ pátá yẹn sí foreplay. Ṣe get? So tó bá ti wá di pé bí a ti wá fẹ́ máa ní sex lọ, a máa sọ fún mi pé kí n máa bọ̀, kí n máa bọ̀, tí máa sọ fún pé no, kó máa bọ̀. Torí mo ti notice pé tó bá ti yẹ pátá yẹn, ó tún máa ń jẹ́ kí n get wet sí.
Okay.
Mo máa get wet sí débi ń pè yíyẹ pátá sẹ́gbẹ̀ẹ́ yẹn, ó máa ń turn orí mi like. So òun náà ti wá notice ẹ̀ pé ó dà ń pé bẹ́ẹ̀ ni. So àti ìgbà tí mo ti máa sọ fún pé kó má máa sọ fún mi pé kí n máa bọ́ pátá yẹn, kó máa ń jẹ́ kóun wà inconvenient. Wọ́n sọ fún pé ṣé wo notice pé báyìí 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 báyìí? Wọ́n lóun náà ń wò bẹ́ẹ̀ pé, but àtìgbà yẹn ló ti wá mọ́ òun náà lára ń ṣe yíyẹ pátá yìí ni o. Anywhere, anywhere, yíyẹ pátá ni.
Ìjọ́ wo lẹ ti wá bọ́ Ìjọ́ wo lẹ ti wá bọ́ pátá gbẹ̀yìn?
Yíyẹ pátá ni. Bọ́ pátá kẹ̀? Ah ah, mi ì rántí o, mi ì rántí o. Ah, mi ì rántí, but tó bá jẹ́ pé bí a bíbọ́ pátá yẹn ni, bí a ti ń dóra wa, ti ń dóra wa, ó ti ń wọra gan débi pé ó ti ń wọra gidi gan ni màá sọ pé okay, yes, mo ti wet dáadáa, màá sì wá bọ́ pátá pé ó yá, ká lè free dáadáa láti ṣe gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe. Anywhere, anywhere, toilet báyìí, yíyẹ pátá ni, kò sí bọ́ pátá, ìyẹ́sẹ̀gbẹ́ ni.
It is well.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣeun. Nǹkan tó mú mi gbé topic wá ni wípé mo mọ̀ pé one of the reasons or one of the things tí àwọn ọkùnrin máa ń enjoy lára àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ọmọ ọ̀dọ́ wọn nǹkan kan, àwọn ọmọ tí ò tó ìyàwó wọn, ó ní quickie tó máa ń ṣe. Honestly, àti sorry, spontaneous sex, kò sí nǹkan tó dùn tó nǹkan tí ẹ ò plan fún. Ó máa ń dùn ju nǹkan tẹ́ ti plan fún, tẹ́yìn méjèèjì sọ pé ẹ o ti wá lọ, o ti lọ wẹ̀. Yeah, mo mọ̀ pé ó dáa kóbìnrin wẹ̀ kó tó dóko, ó dáa kó clean up kó tó dóko, bẹ̀ pé tó bá lọ wẹ̀ gan, kò sí nǹkan tó sọ pé kó má wọ pátá padà. Tó bá ti rí pé ó fẹ́ hard, kó ṣe every time ni wàá dẹ̀ gbọ́ pátá, ẹ máa dóra yín, wàá bọ́ bra, wàá bọ́ gbà mí ní pé kọkùnrin má bọ́ bra, kóbìnrin má bọ́ bra, mí ní kó má bọ́ pátá bẹ̀, kó ṣe gbogbo ìgbà ló yẹ ni mo fi pé yẹ kóbìnrin máa bọ́ pátá. And once in a while, tó bá ń lọ kí boyfriend ẹ or man friend ẹ, ó lè má wọ pátá gan, because ọkùnrin bá ẹ tún mọ̀ pé tẹ bá lọ kíra yín, ẹ ṣáà máa dóra yín, ẹ má tanra yín. Tó bá lọ kọkùnrin lé, ṣó fẹ́ lọ ṣe tẹ́ntẹ́n bẹ̀ ni àbó fẹ́ lọ play ludo? Ó ti mọ̀ pé máa dóra yín náà. Bóyá ọkùnrin tó rí ní 2 weeks, ọkùnrin tó rí ní 3 weeks, tó jàjà fẹ́ lọ, ó fẹ́ lọ kí nílé, báwo lẹ ṣe ní dóra yín? So kò sí, èmi ò fi pé nǹkan kan bá níbẹ̀ tó bá wọ pátá. O lè fi pátá ẹ̀ sínú bag, o lè kó pátá ẹ̀ dání. So tó bá tọkùnrin bá ṣí ara ẹ̀ sókè tẹ́ ń fẹ́ dóra yín, tó di pé kò sí pátá lábẹ́ ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ó máa ń jẹ́ kára wọn tún le sí i, torí pé àwọn ọkùnrin mi sọ pé anything tóbìnrin bá ṣe, ìyẹn ò ní kọkùnrin má ṣe nǹkan tó fẹ́ ṣe, but I'm of the opinion wípé tá bá lè máa try láti máa ṣe kinní yìí, á jẹ́ àwọn nǹkan tó máa máa keep ọkọ wa back to us, á jẹ́ àwọn nǹkan tó máa jẹ́ kọ́kọ́ wa máa padà sílé no matter bó bá ṣe fẹ́ ṣèta. Ṣe wọn pọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé àwọn ò lè máa jẹ iṣu, káwọn máa jẹ rice all the time, àwọn fẹ́ change. Fine, but tó bá change, wọ́n á sì máa rántí ilé torí. But ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé, ẹ ti gbọ́ nǹkan táwọn tó ń sọ, wọ́n like kẹ́ wọ́n máa yẹ pátá, wọn like kọ́ máa bọ́ pátá, ṣùgbọ́n ẹ̀yin ìyàwó ilé ẹ̀ kí gbà kí wọ́n yẹ pátá yín. So nísìnyí wọ́n ti lọ ń yẹ pátá àwọn àlè ń ta, pátá àlè tó dẹ̀ ń yẹ̀ ń ta, òun náà fi ń dún ẹ̀yin tẹ́ wà nínú ilé. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? So ẹ̀yin tẹ́ wà nínú ilé ní ẹ̀yin ní second fiddle, àwọn àlè gangan. Mo ń sọ̀rọ̀ kan lórí, torí mo máa ń ṣe show kan ní every Tuesday ní 32 FM 94.9 ní wọ́n ń pe program yẹn ní Gbọ́n Mi Sí Mọ́jọ. Mo ń sọ wípé nígbà míì gan, àwọn àlè wọ́n máa deserve. Àlè á béèrè nǹkan lọ́wọ́ ọkọ, ìyàwó á béèrè nǹkan lọ́wọ́ ọkọ, ọkọ á dẹ̀ máa sáré láti ṣe fún àlè ju ìyàwó lọ, nítorí wípé àlè gan ló gbé ẹ̀mí ọkọ dúró, àlè gan ló mú inú ọkọ dùn. Àlè ńgbà tí pé ìwọ ò lè yẹ pátá, o ò lè jẹ́ kó fi okó já pátá ẹ. So àlè tó lè yẹ, tó lè gbà kó yẹ pátá díẹ̀ tí ò ní rí rẹ̀ bí aṣẹ́wó ní ìwọ tí eré tí mo fi pé eré tó bá wu ọkọ ẹ ló yẹ kó fi ẹ ṣe. But ìgbà tí wọ́n bá ti place condition síra ẹ, tó ti jẹ́ pé wọn ò lè yẹ pátá, wọn ò lè fọwọ́ yẹ pátá ẹ, wọn ò dẹ̀ lè fi okó já pátá ẹ, dandan ni wípé kò bọ́ pátá kan ṣe no protocol ó wà ní àti dó ẹ. Àlè máa ní right jù ẹ lọ, ìwọ kàn máa wà ní àsìyàwó ilé, figure ẹ níyàwó ilé ní ẹ, fine.
A rí ẹlòmíì tó jẹ́ wípé ọkọ àlè ló ń control ọpọlọ àlè gan ló máa sọ fún ìyá ọkọ pé nǹkan tó máa ṣe fún ìyàwó ẹ̀, because nǹkan tí ọkọ tínú ọkọ ń dùn sí, àlè ló ń ṣe fún. Àlè ló lè ya pátá lè pátá, àlè ló lè fi okó já pátá nídìí ẹ̀. Ìwọ ìyàwó gangan ò ní gbà. So what do you expect? What do you expect? Torí ẹ̀ kò ń ṣe gbogbo ìgbà. Àwọn situation kan wà tí ẹ ní láti jẹ́ kí ó máa wà kó máa retain ní memory ọkùnrin. Èmi mo máa ń sá láti jẹ́ pé tí ọkùnrin bá fi mí lẹ̀ nígbèésí ayé ẹ̀, ó máa máa rántí mi títí láéláé ni. Kò sí ni màá ní nǹkan kan tí òfin ní bá rú mi pàdé láyé, ìdà nínú ọ̀rọ̀ sísọ, ìdà nínú nǹkan ìwà wíwù, ìdà nínú ìṣe. Màá ní nǹkan kan tó jẹ́ wípé a máa wò pé tí ò bá tẹ̀, a máa wò pé, ah, ọmọ ìṣá màá ní. But ìgbà tẹ́ ẹ̀ bá ti ṣe, kí ló fẹ́ wà nínú memory ọkùnrin? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn àlè yìí, honestly, kò ń ṣe tí ọ̀pọ̀lọpọ̀ kò ń ṣe oògùn. Àwọn nǹkan tẹ̀yin kọ̀, tí ẹ̀yin ìyàwó kọ̀, tẹ́ ẹ rí bí ìríra, tẹ́ ẹ rí bí pé ẹ ti ní class, tẹ́ ẹ rí bí pé àkíní ẹlòmíà máa rí, I'm too, a kò wà responsible kí n máa ṣe léyìí náà gẹ́gẹ́ bí ìyàwó lé. Nǹkan tí ò wà responsible tó fìpò dirty kò máa ṣe gẹ́gẹ́ bí ìyàwó lé yẹn, òun gan ló múnú ọkọ yín dùn níta. Òun làwọn ọmọ kéékèèké yẹn fi ń gba ọkọ yín, tẹ́ máa rò pé bóyá wọ́n ṣoògùn, wọ́n ṣoògùn. Ìwọ ìyàwó ilé tó ti fi pé class ni ẹ́, àwọn eré kan wà tó fi pé gẹ́gẹ́ bí ìyàwó ilé kò yẹ kó ní reservation fún eré tó lè ṣe fọ́kọ ẹ̀. Kò sí, kò yẹ kó ní reservation pé, ah, mo ò lè dú ọkọ mi níbì kan, mo ò lè. Hello?
Hello, auntie.
Hello, sir.
Hello.
Mo ń gbádùn yín o.
Yeah. First time tí màá kọ́ já pátá inú NYSC camp ni o.
Ok, báwo lẹ ṣe já pátá ni àbí ẹ yẹ pátá?
Ah, mo já ni o.
Báwo lẹ ṣe já?
Fi àwọn àmì ló jẹ́ ká ṣe pápápá.
Ok.
Ah, ó bẹ́ẹ̀ tàbí ẹ̀ máa já pátá o.
So báwo lẹ̀yin ṣe wá ń dóbò ó sì ṣe máa ń já pátá ni àbẹ máa ń yẹ pátá? So bí mo ṣe ń sọ lọ, àwọn nǹkan tẹ́yin wò bí ìríra, àwọn nǹkan tẹ́yin wò pé bí ẹ ti jù lọ, ẹlòmíà ní, lẹ́yìn ọmọ mélòó ni mo fẹ́ ṣe máa ṣe. Tó bá ti mọ̀ pé lẹ́yìn ọmọ mélòó ni mo ṣe fẹ́ máa ṣe báyìí, tọ́kọ ẹ bá dẹ̀ ti lọ mú ẹlòmíì tó lè ṣe nǹkan tí wọ́n sọ pé lẹ́yìn ọmọ mélòó yẹn, dẹ̀ má bínú. Ó ní mo ṣe sọ pé ẹ lè stop ọkùnrin láti má pawó àlè mówó, nítorí tẹ́yin ò lè ṣe. Àwọn àlè tẹ́yin fi pé ẹ lè ṣe, ẹ ti ní class, ẹ lè ṣe. Àwọn àlè yá jura wọn lẹ̀ wọn. Àwọn àlè tó dẹ̀ ń ṣe kò mí pé wọ́n jáṣẹ́wó. Àwọn náà ti wò pé àwọn fẹ́ catch fun, àwọn fẹ́ ní fun, wọ́n dẹ̀ fẹ́ fọkọ yín ní fun. Ẹ̀yin dẹ̀kẹ̀rẹ́, ẹ̀yin ò lè ṣe. So ẹ ti gbọ́ pé majority ọkùnrin lè ní yíyẹ pátá ni pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń bọ́, ẹ ṣẹ̀ ń bọ́ṣọ. So ìwọ obìnrin tó tí try yíyẹ pátá wò, lọ try ẹ̀ wò, lọ fi sínú àwọn timetable ẹ bó ṣe máa bá ọkọ ẹ ṣeré. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit Homes and Properties. Ẹ pè wọ́n sórí +234 7044433316. Tó bá dijọ́ Friday, a máa ṣe ọkọjọ́ alẹ́ fún obìnrin ọ̀ ṣàbàríkòlò fóbìnrin. Kó tó di yẹn, mo sì máa mú topic mi wá lára the next topic tí mo ń rò lórí mi. Ìyẹn náà tún máa gbẹnu, ó máa tún lékè nkà díẹ̀. Màá lọ ṣe, màá ṣe update ẹ̀ tí bá ti ṣe show tán nísìn. Ìyẹn náà ó máa loud díẹ̀. Ipe ká kọ̀ mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ ní àárín ayé. Mo ń try láti, most of the time mo máa ń wọnú ọpọlọ obìnrin ọkùnrin pẹ̀lú sense mi, pẹ̀lú reasoning mi. When I meditate, màá wo inú ọpọlọ ọkùnrin, màá wo bọ́n ṣe ń reason, màá gbéra mi sínú ọpọlọ wọn, màá wo bí wọ́n ṣe ń reason, màá wo pé kí ló lè fà á, kí ni nǹkan tí mo fi pò lè fà á kí ọkùnrin fẹ́ máa dó ìyàwó ọmọ ọ̀dọ́ inú ilé ẹ̀, ọmọ ọ̀dọ́ inú ilé ẹ̀ tí ò free láti dó, ọmọ ọ̀dọ́ inú ilé ẹ̀ tó ń yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ dó, ọmọ ọ̀dọ́ inú ilé ẹ̀ tó ò gbúdọ̀ kà mọ́ bó yẹ á máa dó. Nígbà míì, ó dìgbà tí ọkùnrin bá ti kàndín nínú iyọ̀, táṣìírí bá tú kó tó yẹ. Kí lẹ rò pé ó lè fà á bí ó ṣe wípé that quickie tó ń ṣe, that quickie tí wọ́n ṣe máa ń ṣe, tó ṣe máa ń yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ dó wọn yẹn, ó máa ń retain nínú memory wọn for long time. Ipe wọ́n ṣe máa ń yọ́ kẹ́lẹ́, tó máa sáré ya pátá wọn, tó máa sáré fa pátá wọn sẹ́gbẹ̀ẹ́ yẹn. Then mo máa wá rò lórí mi pé kí ló dé tí ìyàwó ilé gan tí ò lè create avenue láti ṣe quickie? Kí ló dé tó lè avenue kó jẹ́ kí kó ṣe bẹ́ẹ̀ ni wípé ọkọ ẹ fẹ́ jí ẹ dó? Kí ló tó lè create avenue kó ṣe bẹ́ẹ̀ ni wípé ó kàn fẹ́ jí ẹ dó ni, pé àlejò ni ẹ? Kí ló dé tó lè ṣe bẹ́ẹ̀? Àwọn nǹkan tó lè fi memory sínú ọpọlọ ọkùnrin. Hello?
Hello, àti Yínká, ẹ kálẹ́.
Mo ń gbọ́ yín.
So mo fẹ́ sọ̀rọ̀ nípa kéèyàn fi okó lu òbò.
Ok.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà kan wà, ìgbà tí mo wà ní school, ó ní girl kan tí mò ń fẹ́. So girl yẹn Muslim ni, àwọn deep Muslim dẹ̀ ni láti Kaduna. Hello?
Mo ń gbọ́ yín.
So and girl yẹn, tó bá ti wá sọ́dọ̀ mi, ó máa ń borí wá ní ṣe gbogbo ẹ̀, so kò tiẹ̀ kì í like àti bọ́ pátá tí a bá fẹ́ ṣeré. So ìgbà míì mo máa ń fi okó lu pátá ẹ̀ wọ inú òbò ni. So àwọn ọkùnrin tó bá tí ì ṣeré, tó bá try ẹ̀, so wọ́n máa mọ̀ pé enjoyment wà ń bẹ̀, pé nǹkan ó dùn gan.
Ẹ ṣé gan. Ipe kí ló dé tá lè create avenue pé kẹtì ẹ kẹ stimulate nǹkan, kẹ fi kọkọ yín fi pé òun jí yín dó, àwọn nǹkan kan tó máa retain sínú memory ọkọ yín tí òbò, torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ọkùnrin yìí, òbò ẹyọ kan máa ń sún wọn, àfi tẹ́ ẹ bá ń ṣe gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, bóyá irú jíjá pátá, bí yíyẹ pátá, kẹ́ dóra yín nínú mọ́tò, kẹ́ dóra yín láwọn ibi tí ẹ lérò ẹ lè tó lè ẹ lò fẹ́ lọ bu gàrí nínú store, kò kọ̀ wọ nǹkan tó jẹ́ wípé tó bá ti rí báyìí, okó ẹ̀ máa dìde, ẹ̀ dẹ̀ dóra yín nínú store. Irú àwọn nǹkan tó máa fi ọkùnrin ní memory tí ò ní jẹ́ pé orí bẹ́ẹ̀dì, aṣọ, nǹkan kan, irú nǹkan báyẹn, àwọn nǹkan tó ń fà á tí wọ́n ń rí lára àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n fi ń dó wọn nìyẹn. Àwọn nǹkan tó fà á tí wọ́n ń rí lára àwọn irú ọkùnrin tó dó secretary nínú ọ́fíìsì nígbà táwọn èèyàn ti lọ, tó jókòó sórí orí okó ọkùnrin lórí chair, ibi tí ọkùnrin ti ń orí chair níwájú table ẹ̀, tó ń dóra wọn nínú ọ́fíìsì, ó máa pẹ́ kírú ọkùnrin yẹn tó gbàgbé ẹ̀ lórí. Ìwọ náà ṣe create avenue débi pé kòkò chair, create space tó máa dà bẹ́ẹ̀ tẹ́ fi lè dóra yín, tó yà á lè wà nínú ọpọlọ ọkọ ẹ̀. Ẹ lè feel wípé ṣé must I do all of these things láti nítorí pé mo fẹ́ dóko? Tó bá ti mọ̀ wípé o ò lè ṣe, tó fi pé kò necessary, then tó kọ ẹ bá ti ń dó ọmọ ọ̀dọ̀, tó ti ń dó secretary, má yanjú ràn. Torí nígbà míì àwọn ọkùnrin yóò love secretary, wọn ò love ọmọ ọ̀dọ̀, but that quickie pé wọ́n sáré lọ jídó yẹn tó máa ń wà lọ́pọlọ wọn náà fi máa ń ṣe dá wípé gbogbo èèyàn ti lọ, wọ́n wá paná ọ́fíìsì, wọ́n wá ń dó obìnrin nínú ọ́fíìsì náà fi máa ń ṣe. So ẹ̀yin náà ẹ máa create avenue. Irú oníyíyẹ ẹyẹ obìnrin sìn, ẹ lọ try yíyẹ pátá. Ẹ ọ̀pọ̀lọpọ̀ yẹn, ẹ má máa dókó kẹ́ ẹ yọ pátá nídìí, kẹ́ sọ pátá nù. No, nígbà míì tẹ́ bá fẹ́ sùn gan, provided tó bá ti clean, mọ nǹkan tó bá fẹ́ lọ, tó jẹ́ pé ọkọ ẹ̀ ló lọ bá, o lè má wọ pátá lọ bá. Tó bá ti ń kaṣọ sókè báyìí, kó yẹ pé òbú ẹ ló máa pàdé, o ò ní wọ pátá lọ bá. You understand? Ẹ lọ create àwọn avenue kéékèèké yàtọ̀ sí àwọn nǹkan tẹ́ ẹ rí ṣe rí àwọn nǹkan. Ẹ create àwọn ìdẹ̀tí, àwọn dídó ìdọ̀tí, because ọmọ tí ọkọ yín bá dún ọmọ ọ̀dọ̀ ẹ ló ní dọ̀tí ni, kò dé ń ṣe onídọ̀tí. Act yẹn ló ń ṣe bíi pé yọ kẹ́lẹ́kẹ́lẹ́. Ìwọ náà yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ bọ́kọ ẹ nínú ilé, kó jókòó nígbà tó bá ń sùn, kó jókòó lórí okó ẹ, bíi pé wọ àwọn aṣọ, wọ gbé pátá lọ sínú store, kó lọ bu nǹkan nínú store, lọ ṣe quickie pẹ̀lú ẹ̀. O ti fẹ́ jáde, mọ́tò wà ń ta, ó dẹ̀ ti rí ẹ tó ti múra tán, o ti múra, mo ti sọ́rí, ó ti rí ẹ o ti múra tán, o ti fẹ́ bọ̀tà, àwọn èèyàn dúró díẹ̀ síta, wọ́n fẹ́ pè ẹ́ pé kó wá tilẹ̀kùn. Ó wá tilẹ̀kùn bẹ́ẹ̀, sáré káṣọ sókè, kó yọ̀dí sẹ́yìn. Kò ní ó yá, mo mọ̀ pé ẹ ní lè ṣe foreplay, but yọ̀dí sẹ́yìn, sáré mu okó ẹ̀ níbi ẹnu ọ̀nà, sáré gbókó ẹ̀ sẹ́nu, kó dẹ̀ yọ̀dí sẹ́yìn, kẹ́ ẹ dóra yín. Ẹ nídìí foreplay tó pọ̀ títí. Ó mọ reason sórí tó bá bọ̀tà lọ́tọ̀, ọkùnrin àní bá ńlá wèrè ní lady ìṣá, àwọn èèyàn dẹ̀ ń dúró ń ta, ó dẹ̀ sáré dóko ṣá kó tó wàláì. Nǹkan tí ọkọ ẹ máa rò tó máa fi lọ sí party yẹn, tó máa fi dé nìyẹn, torí a máa yà á lẹ́nu pé kí ló ṣe irú nǹkan báyìí fún náà. Àwọn èèyàn ti dúró díẹ̀ ń ta, ó ti múra, òun dẹ̀ fẹ́ wá tilẹ̀kùn, ó dẹ̀ so mọ́lẹ̀ lẹ́nu ọ̀nà, ó dẹ̀ yọ̀dí sẹ́yìn, òun dẹ̀ do ẹ̀. Kò ní gbà tó máa fi lọ, Tó máa fi dé, tó bá dé gan, á béèrè lọ́wọ́ ẹ pé, kí ló lágbájá, kí ló dé tó fi ṣerú nǹkan báyẹn náà? Kí ló rò? Ọlọ́run, orí ẹ gbálẹ̀ gan o. Irú àwọn nǹkan báyẹn, àwọn nǹkan tí ò kọ́ mọ̀ táwọn obìnrin ìta ò lè ṣe ni. Hello?
Hello.
Hello, mo ń gbọ́dọ̀ yín.
Hello.
Àwọn nǹkan tí ò common táwọn obìnrin ìta ò lè ṣe, táwọn obìnrin ìta tún dẹ̀ lè ṣe ni. But ìgbà tí o ò bá ní nǹkan tí ọkùnrin fi ní memory about you, báwo ló ṣe máa bọ́ta tó ṣe máa padà wá? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò kí ń ṣe oògùn, kò kí ń ṣe oògùn. Quickie kò ń ṣoògùn. O mọ̀ rẹ̀ wọlé odò kò kí ń ṣoògùn, nítorí pé ìwọ ò lè ṣe quickie. Gbogbo tiẹ̀ register sex ni. Gbogbo tiẹ̀ ẹ ní láti ti ṣe gbogbo iṣẹ́ ilé tán, kẹ́ ti wẹ̀, kẹ́ ti múra, kẹ́ tó dóra yín. Gbogbo tiẹ̀ o ò ní sọ pé ó yá gbà mú, kó dẹ̀ máa sọ fún pé bó ṣe mú yẹn, mò ń kìbọn fún ẹni o, mú kó padà kó wá dómi ni o. Ẹlòmíì ò lè sọ síta pé mo fẹ́ dóko. Ẹlòmíì ò lè sọ síta fún ọkùnrin pé mo fẹ́ dóko. You cannot say it. Okó yẹn wúwo láti pè fún obìnrin míì. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé tẹ bá sọ síta pé mo fẹ́ dóko, ó ní nǹkan tó ń ṣe lára ọkùnrin. Anyway, mi ò fẹ́ jẹ́ kí kíní ju 8 lọ. 8 dẹ̀ ti lù torí èèyàn kan èèyàn ń dúró dè mí tí mo láti attend sí. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. À ń pàdé láyé àti àlàáfíà níjọ́ Friday. Like I said, ẹ̀yin fans mi, no cause for alarm. See no evil, hear no evil. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń wà worried, I'm putting it to you and I'm reassuring you. I'm using this medium to reassure you that there is no problem. I am not seeing anything. I am not interested. Don't bring anything to me if you really do love me. Do not bring anything to me. I don't want to see it. See no evil, hear no evil. But I can tell you that is I am fine. 100%. You can see me, I'm bubbling. Look at my bellies. I am fine. I am not listening. I'm not hearing. See no evil, hear no evil. Bye for now. I will see you. Ẹ lọ fi yẹ pátá. Go and put it in your head and go and try it out. And please, my next show, I will want people to come and testify to this discussion, to this topic that we have treated today. I want you, or that we are treating, I want you to come and testify to it. Pé àti ká mo ti try yẹ o, nǹkan tí mo rí gbàbọ̀ ń bẹ̀ leléyìí o, because mo máa treat the next topic, mo dẹ̀ máa fi update síta. Hello.
Ẹ kú ètò.
Ẹ ra sà.
Yẹ pátá yẹn dà pọ̀, ìyẹn ti ká ẹ̀ rí o.
Ẹ ṣé sà. Ṣé ìyàwó yín máa ń gbà kẹ́ ya pátá?
Ó máa ń gbà kó yẹ pé yẹ pátá o. Ìgbà tí kò sí Nàìjíríà mọ́ báyìí, mo tún wá rántí bó ṣe jẹ́ kí n máa yẹ pátá.
Báwo lẹ ṣe wá ń yẹ pátá sí tí ò sí Nàìjíríà?
Ah, mi ì tí yẹ pátá o. Ọ ẹ̀sẹ̀ lọ, kò sí kọjá 6 months time.
Ah, good. Ọlọ́run àbá yín ṣe.
Ìgbà tó wà Nàìjíríà báyìí, kitchen
So yẹ pátá lẹ like jù. Ẹ ṣé gan. So I want people to come and testify sí topic tá a ṣe lénìí. I'm going to bring another interesting topic. I will do the update as soon as I finish this program. Mo fẹ́ kẹ́ mọ̀ pé a lot of things ló ń ṣẹlẹ̀ nínú ọ̀run. Má tanra ẹ, inú ẹni kò mọ̀, má mọ̀nú ẹlòmíì. And for those of you, gbogbo program tí mo ṣe tí mo ti fi price sí, tí bá ní 50,000, it does not mean wípé èèyàn kan ló máa gba 50,000. Tí èèyàn bíi mẹ́ta bá fún mi ní nǹkan tí mò ń fẹ́, I will want to share the 50,000 láàrin àwọn mẹ́ta. So because mo rí tẹ́nìkan ní pé nobody has won that 50,000, one person is not going to win that 50,000. Tí èèyàn márùn bá ṣe, I will share the 50,000 láàrin àwọn márùn. So that is the way it is. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Ẹ lọ fi yẹ pátá and kẹ̀dẹ̀ lọ try it out. It's not all the time lẹ máa máa bọ́ pátá. It's not all the time lẹ máa máa lọ wá ọkọ yín lọ tẹ máa wọ pátá sábẹ́ aṣọ. So ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. I will see you guys next time. Please, Danabit Homes and Properties, +234 7044433316. And I will be ní Manchester on the 5th, on the 14th of this month with Saheed Òṣùpá. I will see you guys. Ó dàárọ̀.